Jọ. Hallelujah, jọ. Because I know Yoruba people are looking at me and say, "You will not call us." Yoruba people.
Ah.
Somebody give the Lord a shout of
Ó ti bórin mi jẹ́ o.
A name. One more time. Everybody shout! Jesus. Okay, where the Yoruba people? Hey? Ọmọ ìgbàlà, ké hallelujah. Hallelujah, jọ. Hallelujah, jọ. Because I know Yoruba people are looking at me and say, "You will not call us." Yoruba people, ọwọ́ yín dà? Now so. Ọ̀nì Olúwa ṣe lóore dà, kọ́nà wọn sókè.
I look so tired today. A tún ti dé. Bukky.
Arógun má ti di arógun má ṣojo. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àjáde nílé má máa tán nílé. Ó sàn kiri là kiri sàn kiri là kiri sàn kiri là kiri. Ọ̀nì Olúwa ti lóore dà láti January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Ọ̀nì Olúwa ti lóore dà kọ́nà wọn sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ọ̀nìyàn ló kọ́lé alájà mẹ́fà tó tún jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Olúwa máa ṣe wò ó.
Olúwa máa ṣe ń wò. Bukky, gbé body ẹ̀, gbé body ẹ̀.
Ìjú ẹ̀dá. Olúwa máa ṣe wò. Bàbá mi máa ṣe wò. Mo ní ijó jíjó ni mo fi àmọ̀ bí ẹ bá mọ̀.
Let's keep sharing, please. Let's keep sharing, please. Why are we here? I want to change the jacket that I'm wearing, okay? Because I didn't intend to wear this for the show. So let's keep sharing. I'll keep playing the music. We're going to start the show very soon. Ó láṣọ kan. Ó láṣọ kan tí mo fẹ́ fi hàn. Aṣọ yẹn dẹ̀ ni mo gbúdọ̀ wọ̀. So I just thought I'd wear the jacket to start with.
Ijó jíjó ni mo fi àmọ̀.
Tí o bá wọlé, Bukky Jesse bọ́ sí bí ẹgbà rẹ̀ nílé o.
Oore àtọ́júmọ́jú, oore àtọ́sùmọ́sù, oore January, títí dé February, oore March, April, May, June, July, August, September, October, November, títí dé December. Èmi mọ̀ ọ́rẹ́ o, èmi mọ̀ ọ́rẹ́ o, èmi wá wá wá, Jésù ní mẹ́sì o. Àwọn ọmọ Èkìtì nìyẹn.
Àwa nìyẹn.
Jésù ní mẹ́sì o. Ìgbàgbọ́ yíyẹ ní mélèé lulẹ̀ àwọ̀.
Ìgbàgbọ́ yíyẹ ní mèlè lulẹ̀ àwọ̀.
Ìgbàgbọ́ yíyẹ ní mélèé gbégbá ẹbọ.
Ìgbàgbọ́ yíyẹ ní mèlè gbégbá ẹbọ.
Ìgbàgbọ́ yíyẹ ní mélèé lulẹ̀ àwọ̀. Olúwa máa ṣe wò ó, bàbá mi máa ṣe wò ó. Olúwa kú iṣẹ́ o.
Olúwa kú iṣẹ́ o.
Bàbá mi kú iṣẹ́ o.
Olúwa, aláṣepé ìgbàlà wa, olórí ayé gbogbo, ọlọ́wọ́ gbọgbọrọ, máyọ̀ máyọ̀, everybody gbọ́wọ́ sókè báyìí. Mo dúpẹ́, mo rí àánú gbà o. In 2020, mo dúpẹ́.
Mo rí àánú gbà torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Sọ wípé Pariwo sọ wípé
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Mo dúpẹ́.
Torí kì í ṣe gbogbo ènìyàn.
Let me teach you a new one. You will say, mo dúpẹ́, mo rí àánú gbà o.
Àpẹ́làdú.
Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí ẹ̀jẹ̀ Jésù ni mo fi rí àánú gbà o. Sọ wípé.
Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o.
Torí ẹ̀jẹ̀ Jésù.
Torí ẹ̀jẹ̀ Jésù ni mo fi rí àánú gbà o.
Oya, praise Jehovah, he turns my life around.
Praise Jehovah, he turned my life around.
I said, praise Jehovah, he turned my life around.
Praise Jehovah, he turned my life around.
Praise Jehovah, he turns my life around.
Jehovah, he turned my life around.
He turned my life around. My Lord, he turned my life around.
My God,
He turned my life around.
My God,
He turned my life around.
My God,
He turned my life around.
My God.
Hey, ó yá, nawọ́ ọpẹ́ síwájú. Ó yá, ó yá náà, ọwọ́ ọpẹ́, ọwọ́ ọpẹ́, ọwọ́ ọpẹ́. Ó yá, gbé lọ sísàlẹ̀. Sọ wípé àmọ́ pé wá àmúyìn wá.
Gbọ̀pẹ́. Gbọ̀pẹ́ sàn.
Ṣé ó yá, ọpẹ́. Now when you say gbọpẹ́ sir, you will jump. Because I am going to jump. I know when I jump, I know I won't fall. So get a space for yourself. Are you ready? Oh yeah, stretch your hand forward. Ẹgbẹ́ náà gbé wá. Ó yá, gbé lọ sísàlẹ̀. Àgbẹ̀ láti sàlẹ̀. Mo like àwọn mẹ́rin tó wà ní kọ́nà yẹn. Ó yá, sọ wípé àmọ́ pé wá àmú ìwà Olúwa. Say, ó yá. One more time, one more time. I want you to jump. As you jump, any arthritis in your leg will jump out. As you jump, every back pain, they will jump out. See, as you jump, Magabalataya da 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 tana manadadadosh.
Búkì ó jẹ́ wá jump. Kí gbogbo wèrè tó wà lára ẹ̀ kó disappear.
Are you ready? As you jump, doctor reports that is not aligned to the word of God.
Ṣé ló ṣí èrè ni? Oh, there she is.
Every doctor's report that is not according to the word of God, they are jumping out. Try, try and jump. Are you ready? Oh yeah, let's do it together. Sọ wípé, àmọ́ pé wá mú ìwà Olúwa. Hey, say, oh yeah. After this service, this will be your song. Èmi ò rí irú Ọlọ́run èyí.
Ẹ o, ẹ o, èmi ò rí irú Ọlọ́run èyí. Ọlọ́run Ọládélé Genesis.
Pariwo sọ pé èmi ò rí rí.
Ẹ o, ẹ o, èmi ò rí irú Ọlọ́run èyí.
Kẹ́nà nowhere, òótọ́ tí ó bá ṣe. Egun people, are you here?
Ah, pé mo wà láyé.
Gbọ́wọ́ sókè sọ wípé.
Bàbá gbọ́pẹ́ mi pé mo wà láyé.
Nítorí wípé kò lè yàn.
Ó lè yìn ọ́ o.
Òkú mi o.
Òkú mi kò lè yìn ọ́ o.
We go dey hail,
Day by day, all the way.
We go dey
Hail your name.
All the way, all the way. We go dey, we go dey. All the way, all the way. Ó yá sọ wípé bàbá fàyè mi dábìrà. Bàbá fàyè mi dábìrà. Ó yá sọ wípé ó fàyè mi dábìrà dábìrà. Ó fàyè mi dábìrà. Ó yá ṣàlàwọ̀ mi. That is going to be your testimony. Because when the Lord turned the captivity of Zion, we were like them that dream. And our mouth, somebody laugh, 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 laugh. Let your laughter be contagious. Hey! Ha, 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 ha. Then our mouth filled with singing. Everybody praise the Lord. Oh. Everybody praise the Lord. Everybody praise the Lord. Oh. Glory to the Lord. Praise the Lord. Everybody praise the Lord, praise the Lord, praise the Lord. Praise the Lord. We say you are God. Say
You are not just people.
You are not just love.
You are not just love.
You are a great God. Oh yeah, look at us. We say you are big, big.
You are God.
So look at us, look on us. You say you are God, 8, 8 and 5. Are you ready? You are big, big, you are.
Ọmọ aráyé wọ́n wá bínú ògo rẹ̀. Ògo tó ju ògo lọ lógo tirẹ̀. Ògo táráyé ò lè fọwọ́ bò. Ọmọ aráyé wọ́n wá bínú ògo rẹ̀. Wọ́n kàn ń bínú ògo lásán ni o. Torí ògo yìí ẹ lè kú. Ìṣọ̀lá Adé, òkìkí ọ̀la, ọmọ ẹrú ní ìsinmi.
Show some love to Prophet Israel Oladele Genesis.
Ọmọ ìgbó rẹ̀ àṣà.
Nisrewa. Show some love to Prophet Israel Oladele Genesis Ogundipe. God bless you as you do so. I'm a bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹ jọ̀ọ́, we have all day all night. Abẹ́ ń lọ ibì kan. Àwọn ò lọ ibì kankan wà láì. Èmi náà ní boss lady ara mi ọlọ́n ọlọ́n. A lè ṣe 6 hours tó bá wù.
Ọlọ́run ṣọ́grìn, adé orí Àbíkẹ́, Ọládélé o, ọmọ ogun dípẹ̀, ọmọ ológo unlimited, ọmọ ológo àgbáyé, ẹ má má bínú ògo yìí o, torí fọlọ́run ṣọ́ ni ohun tó Ojú Ìṣọ̀lá rí láyé, ẹnu kò lè sọ. Ṣé tójọ́ ẹ̀rí jẹ́ Wí?
Thank you, ma.
Tàbí ọjọ́ tó ń pè bí sùn, ògo wá dé tán. Ọ̀tá wá pọ̀ rẹpẹtẹ. Ohun tó ojú Ìṣọ̀lá rí láyé, nítorí ògo ni. Ohun tó ojú Ìṣọ̀lá fọlọ́run sọ́gbìn rí láyé o, nítorí ògo ni. Ọládélé o, ògo yìí ò ní wọ́n mi. Ọládélé o, ògo àgbáyé ẹ̀jẹ̀.
Àwọn ta yín lára, ó dùn yín, ó jó yín. It is normal. It's normal for it láti jó yín. Torí pé kí ni, ògo àgbáyé ni. Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ tún pin dandan kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ bínú ògo ẹ̀. Àti gbogbo ẹ̀yin bí èmi ni ẹ̀yin tá a mọ̀ yín, ẹ̀yin pásítọ̀ kà, ẹ̀yin wòlíì èké tẹ́ ń bínú Prophet Israel Oladele Genesis. Anyway, before we go into today's show, good evening, ladies and gentlemen. Welcome on board. I know it's been a while. I'm so sorry. I have been extremely busy, and customers first. It is because of the fact that our amazing prophets wọ́n tóbi lọ́wọ́ wa. That is why I am even out today, because I am so busy. But tó bá máa, I told you when I started this particular program, I said I am a very, very busy lady, but I will make sure that I create times. I will create time out of my busy schedule to make sure that we complete this show. I would have probably had today off, but I heard a little clip that was sent to me where somebody said that Dorcas is now tired of talking to Bukky Jesse, and that person happens to be one of their Olori Buruku team. So I was like, really? Are you for real? I don't get tired of anything like that. Anything that I start, I will make sure that I complete. And until we complete it, we will not stop. Now, some of you might be wondering, when are they going to shut up? She's not talking. We don't care whether she shut up or she doesn't shut up. We don't care whether she's talking or whether she's not talking. We will continue to talk because a lot of damages has been done. And in order to rectify that damages, when you know that you cannot start a war, any war that you know that you cannot finish, you don't start it. Because sometimes when you start a war, the people that you are starting that war with, where your own madness ends, it might be that is where their own madness will start. And that is what is happening in this occasion. We will continue to talk about Bukky Jesse, whether she talks or not. I have enough videos. I have enough videos to last me for 3 or 4 years. And I am never ever going to be tired. Instead of coming online, like we come online on Facebook all the time anyway, to talk about other stuff, I will continue to talk about Bukky Jesse. Well, don't let me say I will go on forever, because I can stop. All she needs to do is very simple. Let her come out and apologize to all the innocent people that she has offended. The first person on my list, of course. Jẹ́ n sáré down lórí rẹ̀. Oh my God. The first person on my list, of course. And I want you to listen. Hello, Linda Togo. Linda Togo, you are looking for war. You are looking for serious war. I wouldn't want you and I to shake in. I wouldn't want you and I to fight you. Ọlọ́run Jésù Kristi ni mo fi ṣẹlẹ̀. Mo máa ń fi gbogbo nǹkan báyàn ṣeré. But tó bá ti jọ mọ́rọ̀ bí ọkùnrin bí ọkùnrin, Sister Linda Togo, please, mo lè kú sórí ẹ̀. Mo kì í ṣe ẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti fẹ́ ṣe kíni tó ti fẹ́ bá mi ṣe ẹ̀rì.
Mo make sure pé mo ṣe kíni, mo make sure pé mo finish wọn. So ẹni fẹ́ jẹ́ kí n ṣe kíni, ẹni fẹ́ jẹ́ kí n finish yín. I do not want to share, and I will not be sharing Mr. Victor O. King with anybody on this a Facebook. Well, do you know what? Dorcas, maybe we should rephrase that. What about Fires? Like one Uncle Sister Fires, you know, find your clothes. Well, let me just rephrase that, okay? Well, mo notice pé bóyá àwọn àti Sister Fayez, mo notice pé bóyá wọ́n jọ close gan. So mo kàn lè, maybe I can allow Sister Fayez to use his picture on her profile. She's allowed to do that. That is Fayez Brown. But ṣé rí gbogbo ẹ̀yin tó kù, ẹ ní forí yín, ẹ ní fi gbèpè, ẹ dẹ̀ ní ṣe kíni, ẹ ní fẹ́ forí yín kó skibọ̀. Move to the side. We don't share. I don't share. Okay? He is mine and he belongs to me and it will remain like that forever. Tá bá dẹ̀ tún rí any other person, okay, tó tún fẹ́ ṣòṣì pẹ̀lú baby mi, my sweetest heart. Tá bá tún rí anybody tó fẹ́ tẹ́rì sí, okay, ìwọ tó bá fẹ́ tẹ́rì sí, o lè gbórí ẹ̀ wá. Màá sì ṣe kíni. Wọ́n ní kẹ́ ẹ park well o, Sister Linda Togo. Ẹ bá mi sọ fún wọn máa o, Sister Fúnmi Marcus. So ìyẹn bẹ́yẹn. So yeah, the first person on the list, Yeye Oge Adenike. Wọ́n ní really, yes, that's my baby. Yeah. Oh, are you jealous of us, man? Anyway, let's get to business. So the first person on the list, okay, the first person on the list, she will come out publicly and say sorry to Prophet Israel Oladele Genesis. She will come out and say sorry to my sweetest heart, that is Mr. Victor Ho King. Put some respect on his name and his mother's name. Yọ ọkọ mi nìyẹn. Tó bá ṣe pórí ẹ̀ tẹ̀ dàrú, Bukky Jesse, mò ń bọ̀ ní sọ̀rọ̀ kí n tó continue. Orí ẹ̀ ti gbalẹ̀ o. Tó bá ṣe pò tẹ̀ ti ṣe èrè gan gan. Honestly speaking, I mean, a whole ìyá ọkọ tèmi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú wọn, òun fi wọ́n wọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú mọ́ mi. Ẹ olórí burúkú ọmọ ni, kò ní respect ni. Wọn lágbàǹlé wọn, tán bá lágbàǹlé wọn, wọn ò ní kò ní máa ṣòṣì pẹ̀lú picture yín tó gbé fún ìyẹn ìwèrè gbajúmọ̀. Ẹ má bínú mà, orí ìkúnlẹ̀ ni mo wà. Mi ò fi ọkọ mi ṣeré. You divorced Ọ̀túnba ọ̀ látọdún wò ṣé mo mi ò rọ́túnba. Ẹ má kó ẹ jọ nítorí Ọlọ́run, màmá mi Yèyé Oge, ẹ má kó bá mi o. Mi ò rọ́túnba láti a very long time mo mi ò mọ̀ wọ́n o. Ẹ̀hẹ́n, tí mo ṣe ń sọ lọ. So you would apply, you will apologize. Okay, let me just stop the joke now. You will come out, okay, and you would apologize to a whole lot of people. Prophet Israel Oladele Genesis mother that did nothing to you. The whole Genesis Global as a whole. Prophet Oba that you lied on. Mr. Image. I mean, the list is just endless. Everybody, just, because I can't keep calling names. Everybody, his wife, Prophet Israel Oladele Genesis' wife, the entire Facebook fracas people, all the people that you abused. Oh my God, you also abused my sweetest heart. Although no one love wèrè kan gbà kan, but mo ti forgive wọn because a ti wẹ̀ wọ́n, a ti fọ̀ wọ́n, wọ́n dẹ̀ ti mọ́. Ọ̀túnba Tubosun Martins, he came on your platform to make a comment, and you publicly embarrassed and abused him just because he said òun ṣe orí burúkú. So you have so many people. I mean, the list is endless. Mommy Esabod. Mommy Esabod that did absolutely nothing, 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 nothing to you. All she said is, Bukky Jesse fi yá mi, má sọ̀rọ̀. Do you know that you could have been, Ọlọ́run ti mọ̀ pé òun fẹ́ jẹ́ kó o ṣe ẹ̀sìn, òun ló ṣe jẹ́ kó o continue. Okay? Ní ìgbà tí prophet, nígbà tí Màmá Esabod sọ pé kó o ṣe kíni, kó o gbẹnu dákẹ́. Wọ́n ní wípé àgbà ló máa mọ ibi tí igi máa wó sí. Admin, don't block anybody today o. Let them write their orí burúkú tán wáyé wá kọ. Let them write it there. Mo ń rí comment everybody, but mi ò mà ní ṣe kíni, mi ò mà ní sọ̀rọ̀. Màmá yẹn pé ẹ, wọ́n sọ fún ẹ. Wọ́n ní Bukky fi kíní ìyá mi má sọ̀rọ̀. Maybe you would have gained so many people's support.
But because Ọlọ́run mọ̀, okay, wípé gbogbo nǹkan tó sọ nípa Prophet Israel Ọládélé Genesis, kò sí kankan tó jẹ́ òtítọ́ nínú ẹ̀. Ọlọ́run dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo aráyé mọ eléyìí tó jẹ́ òtítọ́. Òun ló ṣe gbé ẹ̀sìn ẹ̀ síta. On this Facebook, because of you, bàbá tí wọ́n pè ní Prophet Israel Ọládélé Genesis wouldn't have had so many abused on YouTube, wouldn't have been abused so much all over Google and Facebook, if not because of you. One thing that I thank God for, and one thing that I will always thank God for, okay, in my life and forever, is the fact that I have never in my life abused Prophet Israel Oladele Genesis, number one. Number two, because a lot of people, sometimes when you are moving with somebody, sometimes when you're associating yourself with a particular person, because of the way Facebook fracas works, whoever it is that you are close to will be the one to get the bullet of all your atrocities or anyone that you might have offended. Now, on Facebook, you, Bukky Jesse, you have offended so many people. You took people's name to the ritualists to kill them. And those people wanted to take revenge. They wanted to revenge back. They wanted to fight you back for everything that you did to them and their family. And because of you, they bullied Prophet Israel Oladele Genesis. I'm going to mention his name today. One of the people tó gbé ogun ti ìpè Prophet Israel Oladele Genesis from day one happens to be Pause and Ponder. Followed by 2 by 2. 2 by 2 will be the first on the list, followed by Pause and Ponder, to be quite honest. Why tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? Ìgbà tó ń gbógun ti Màmá Esabod. I want to correct one thing, and I want you to know that we are not going to be manipulated. You are not dealing with idiots. You are dealing with intellectuals all over Facebook right now. The people that are treating the case of Prophet Israel Oladele Genesis, they are not dumb skulls. Now, there is a video that Were Gbajúmọ̀ has been playing. For those of you, I know I have not welcomed anybody on board. I just want to go straight to the point today because I have a lot to talk about. For those of you that you belong to the platform of Prophet Israel Oladele Genesis of Genesis Global, if any of you or if anybody on this platform come across that video that Were Gbajúmọ̀ has been playing, where Mommy Esabod was saying one thing or another about Prophet Israel Oladele Genesis. Hello, Bing Bimpe. How are you? Where have you been? Oh my God, I miss you so much. Beautiful diva. I miss you. The Facebook that you are on, I had to deactivate that Facebook. That's probably why most people don't see me anymore. Because that Facebook, I think that Facebook got hacked. So I had to deactivate it. It is nice to see you on this platform. Now, for those of you that don't know about that video, let me just quickly give you a quick breakdown of it. And I don't want anybody to be offended by the video. I know nobody cares about the video she's playing anyway because she's a nuisance. We don't know what exactly she's doing right now, whether she's now part of us. Tá à ń sọ̀rọ̀ àwa ọmọ ológo, àwọn ọmọ ológo tó shine proper. Tá à ń sọ̀rọ̀ Prophet Israel Oladele Genesis kò yé wa. Now, what brought about that video? Àní nǹkan tí màmá sọ nínú fídíò yẹn. You cannot expect Mama Esabod to speak the way we will speak. Wọ́n ní wípé àgbàlagbà ló mọ ibi tí kíni ló mọ ibi tí kíní kan máa wó sí.
Ẹ wo irú ẹ̀sín tí Bukky Jesse tó ń ṣe lénìí. Tó bá pò ti gbọ́rọ̀ sí ìyá yẹn lẹ́nu lọ́jọ́ kìíní àná tí màmá yẹn sọ wípé Bukky má sọ̀rọ̀, ó lè possible kó má ṣe irú ẹ̀sín yẹn lénìí. Meanwhile, ẹ̀sín tó ń ṣe yìí, ó deserve kó ṣe irú ẹ̀sín bẹ́ẹ̀, nítorí wípé kíni? Nítorí wípé ìkà tó wà lọ́wọ́ ẹ̀ ó ti pọ̀ jù. So back then, Bukky will come on Facebook, she will abuse, she will curse some people. And, you know, I don't know how Bukky was so close to such an amazing man of God. Somebody that is so blessed, somebody that is so, so, as in when they say somebody is blessed, Prophet Israel Oladele Genesis happens to be one of them. I don't know how she could be so close. I don't know how she could have the privilege of even associating herself with such person. And she will come out publicly to disgrace herself or even pull herself away from such person or even think about lying on such person. Whatever love you might have gained on Facebook today is because of nobody but because of that man of God, Prophet Israel Oladele Genesis. So Bukky will come on Facebook and she would abuse people. And people will come online, they will launch attack on this innocent man, Prophet Israel Oladele Genesis. And because of the fact that she was so close to him, people used to think, okay, you are a man of God. This animal called Bukky Jesse is so close to you. And you can hear it every day. How we are shouting and screaming that Bukky Jesse ó ń bayé jẹ́. Are you not going to correct her? Àṣé bàbá Prophet Israel Oladele Genesis Ogundipe, àṣé bàbá yẹn was correcting her, but ó ń ṣe inú kunkun. Everybody will now take it as, okay, do you know what? To hell with it. If you are going to continue to abuse people and you are going to continue to destroy people's life, they are going to go for Prophet Israel Oladele Genesis. Òun ló bring about some of the olórí burúkú videos tí Bukky tí wèrè gbajúmọ̀ tí wọ́n ń pè ní Mom Anamayowa tó ń play. Wípé no, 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 you cannot do that. Talk to Bukky Jesse. Àṣé bàbá yìí ti pariwo, pariwo, pariwo. Àṣé olórí burúkú ọmọ ní tẹnu òka. Prophet Israel Oladele Genesis happens to be somebody tí Màmá Esabod tó ní genuine love fún. Màmá Esabod dẹ̀rẹ́, ó jẹ́ ìyá gbọ́mọlà tó jẹ́ pé ó máa sọ̀rọ̀ fún gbogbo kíni, fún gbogbo màmá máa ṣe kíni, wọ́n máa fún oníkálukú ní ọ̀rọ̀ títí tiẹ̀. Ìwọ tó péré ní Wọlé Ọládélé, kò ní dáa fáwọn fọfadẹ. Bá mi block admin olórí burúkú, ìkan nínú wọn nìyẹn. Ṣé wọ́n ní prophet olófo tó ń bínú ológo? Ọ̀ọ́bí olófo, olófo tó ń bínú ológo, ara wọn nìyẹn. Àti mólè olè olè, ẹ mú fọ́tò olè olè, àti mú olè olè olè. Ara ẹ̀yin tẹ́ ń bínú ògo ẹ̀ nìyẹn. Wo bá yẹ ẹ ṣe rí, wo tí mo ṣe ń wẹ̀ nínú picture yẹn ń sìn mọ́ bọ́ jẹ́ ń lọ wò. Wọlé Ọládélé, mọ̀ bọ́ nísọ̀rọ̀. I can't see that person. Admin, if you can click on that. Ah, báwo ni mo ṣe lè rí o? Mo ń bọ̀, mo mọ tí mo ṣe lè rí. Mo ń bọ̀ nísọ̀rọ̀. Nísọ̀rọ̀. Ah, admin ti delete ẹ̀, mo ò rí orúkọ yẹn mọ́. Oh my God. Mo fẹ́ lọ mú fọ́tò ẹ̀ ní kí n fi hàn kán lè rí olórí burúkú tí ó ń sọ̀rọ̀. Kán lè rí olórí burúkú tó ń sọ̀rọ̀. Ẹni táyé ò yẹ. Wo bó ṣe rí nínú fọ́tò ẹ̀. Wo Wo bó ṣe rí nínú fọ́tò ẹ̀. Ìwọ yóò rí irú Prophet Israel Ọládélé Genesis yẹn nínú ẹbí ẹ̀ kó o sọ pé kò kí ń ṣe kí wọ́n. Anyway, kó ṣe lọ, I don't have time for you. We are not here because of you. So Mama Esabod, wọ́n jẹ́ ẹni tí wọ́n pè, wọ́n jẹ́ agbọ́mọlà. You will not expect Mama to say things the way we will say it. Mama will always point out whenever she sees any wrongdoing. She knows the doctrine of Celestia. She knows it. And she knows that àwọn àgbàlagbà kọ̀ọ̀kan wà tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lo agbára lórí Prophet Israel Oladele Genesis, because wọ́n rí wọn as somebody that is so humble, somebody that is so respectful, somebody that is so, when it comes to dealing with elderly people, he's very calm. He will never ever reply back. So, tí màmá bá scold Prophet Israel Oladele Genesis, she has all right to do so. So when you see any video that is being played by a non-entity, an idiot, a foolish bastard, daughter of a bitch, a senseless, good for nothing ọmọ àlè, please disregard it. There is a reason for that video. Mama Esabod will not be the only person that has spoken about the prophet. We have other team members on this Facebook that did even worse. As a matter of fact, they are even worse, because all Mama used to say then is to point out the obvious. And yes, ìgbà míì wà tó jẹ́ pé yes, you can be a pastor, tó jẹ́ pé you might not see some things fún ara tiẹ̀ gangan, tó jẹ́ pé ara ìta, somebody from outside ló máa rí. Mama will never ever wish evil on that man. She's a wonderful mother. She is agbọ́mọlà. Mama tó ṣe kíni, màmá tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń ṣe àdúrà fún màmá, òun ni màmá wa Dr. Esther Tokunbo Aboderin of Esabod Spiritual Herbs and Root. On that video, bí yẹn ṣe wà nìyẹn. Now, ká padà sórí ọ̀rọ̀ Bukky Jesse. Bukky Jesse ó wá pawọ́pọ̀ pẹ̀lú àwọn aṣebi tó kù. I don't know if you remember where I stopped last time. I remember where I stopped. And I remember ibi tí mo ti máa bẹ̀rẹ̀ lénìí. You will notice that I wrote some names of people on my platform. And I said that we are going to talk about them. Mo ti sọ̀rọ̀ nípa Kenny, and I am still on Kenny's issue. Mo ti sọ̀rọ̀ nípa, I have not spoken about Nike yet. I'm going to speak about her. I have not spoken about CEO Lumini yet. I am going to speak about her. She hasn't done anything wrong, by the way, okay? She has not done anything wrong, by the way. But there is a video or a voice note that I'm going to play tó máa jẹ́ kẹ́ ẹ mọ irú ìkà àti ọ̀bàyéjẹ́, ẹni òfò, ẹni aburú tí kíni tí most of àwọn people yìí tí wọ́n jẹ́. And then, so we're going to do it one after the other. Can you help me to show some love to our amazing doctor? Ẹ bá mi show some love to our mother, Ìyá Gbọ́mọlà one, the only one and the only one tó wà lórí Facebook yìí tí wọ́n ń pè ní Dr. Mrs. Evangelist CEO Managing Director of Esabod Spiritual Center. Show some love to Mama. Good evening, ma. Mama, ìwé á máa jẹ́ gbogbo àwọn ọ̀tá yín máa ṣòfò dànù ní lórúkọ Jésù Kristi. Ẹni tó bá gbógun tì yín, màmá, ogun máa ṣe kínni, ogun máa stylishly wọnú ilé ẹ̀ with pẹ̀lú love ní ogun yẹn ṣe máa wọnú ilé ẹ̀. Ogun yẹn máa wọnú ilé ẹ̀ stylishly, spiritually, physically and emotionally. Ó kàn ra máa wọnú ilé ẹ̀ nicely. No matter how much you talk about her, I'm talking about Mama.
No matter what you have to say about her, she remains our mother on the cyberspace and she will always be one. Wọ́n ní pé ẹ fún ẹni àgbàlagbà ẹni iyì, ẹni ẹ̀yẹ. And you know why we will continue to give that respect to Mama Esabod as well? Because sori wàá wo ẹni àkọ́ṣe. When you look at the way Prophet Israel Oladele Genesis, when you look at how he talks, how he handles things, you will know that if you are associating yourself with Prophet Israel Oladele Genesis, somebody like Mama Gbomola, Mama wa Dr. Esther Tokunbo Aboderin, you must respect her because Baba tí wọ́n ń pè ní Prophet Israel Oladele Genesis has never for once disrespected her. So God bless you, Mama. We love you. We love you so much. No matter what anybody says, we don't care. We don't give a shit. They are all bunch of idiots and non-entities. Now, sometimes, before I go into the continuation of the analysis that we started on this platform, you see, sometimes God will place you somewhere because he wants you to achieve some things. He wants you to touch some lives. I was moved to tears last week, Sunday, about 2 to 3 days ago, when a young man called Musiliu came on Facebook and he was rolling on the floor. If you have not seen it yet, you are missing. He was rolling on the floor left, right, and center. Gbogbo wa wá ń wò ó, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tárákùnrin tó fi ń yí nílẹ̀ báyìí? Kí ló fa nǹkan tó fi ń yí nílẹ̀ báyìí? Okay. I said, níbo ni, where should I start this video from? Mo wá play video yẹn. Arákùnrin yẹn, he was so confused. He didn't know what to do. Like, he didn't even know what to do with himself. He was rolling on the floor and shouting, "Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Genesis. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Genesis." Ah, ṣé bàbá ti jáde ni? Ọjọ́ tí bàbá Genesis bá jáde, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná. Orí Facebook máa loud. Ẹ̀rí lẹ́ni, the other day aṣáyó, I mean, ẹni spirit wa calm. Ẹ understand? Ó ti dà pé, oh God, irú spirit kéèyàn dẹ̀ máa rọra ṣáyó díẹ̀díẹ̀ yẹn, ó dẹ̀ yẹ kéèyàn máa gbé wálẹ̀ kọ̀ọ̀kan so that kó lè máa fi ginger spirit olúwẹ̀. But Dorcas, behave rẹ̀. Ṣé ẹ gbàgbé wípé tí ó bá di on the 14th of February 2021 táwa ẹ̀, àtúnṣe celebration mi lórí ibi yìí? Àwọn ọ̀tá wa láyé wọn bàjẹ́. We are going to continue to celebrate. We're coming here to celebrate our mommy G.O. Original mommy G.O. ni o. Mommy G.O. of Genesis Global. It's going to be her birthday. Get your dancing shoe ready. We are talking about Mommy G.O. Original Mommy G.O. Àwọn Mommy G.O. tán mọ béèyàn. Wọ́n ní wípé ẹ gbé iyì ẹ gbé fún ẹni tó yẹ kẹ́ gbé fún, ẹ gbé fún Adéṣọlá, ìyàwó bàbá wa Genesis. Bẹ́ẹ̀ni, we are going to be celebrating her birthday on this platform. Now, arákùnrin yẹn wá ń yí nílẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀? What is going on? This guy has been in prison for the past 11 years. He did nothing wrong. Òun jẹ́ orúkọ kan. Orúkọ ẹni tó ń wá gangan, ó ń jẹ́rú orúkọ yẹn. Wọ́n lọ mú wrong person ní Nàìjíríà.
Wọ́n dẹ̀ tì mọ́lé for 11 good years lórí ẹ̀ṣẹ̀ tí kò mọwọ́, tí kò mọ ẹsẹ̀. That is how lawless Nigeria country is, as a country is. I was talking on Brother Victor's birthday. I was talking about one gentleman that I'm going to bring his story on this platform. Tí mo sọ wípé màmá wa, màmá olórí, wọ́n ràn lọ́wọ́. Bí wọ́n ṣe ti arákùnrin yẹn mọ́lé ẹ̀wọ̀n for 10 years náà nìyẹn, kò ṣe nǹkan kan. Ní ìgbà tí Prophet Israel Ọládélé Genesis tí wọ́n wà níbi tí wọ́n wà tó ń rán wọn lọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wa là ń sunkún, là ń pariwo. I didn't, you know, I'm not close to the prophet, but honestly speaking, àánú abiyamọ ṣe mí lọ́jọ́ yẹn. For 2 days mi ò dẹ̀ jẹun, mi ò dẹ̀ jẹun. And I was crying and I was like, wow, because àwa mọ gbogbo àwọn olórí burúkú tó jẹ́ wípé nílé ayé títí yín báyìí, ẹ fẹ́ kí arákùnrin kó gbórí sókè, torí wípé ẹ ti rí pé ògùn ẹ̀ tàn, ògo ẹ̀ tàn. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ kun ògo ẹ̀ tẹ́ fẹ́ fọwọ́ bò mọ́lẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni ògo Genesis ló dẹ̀ ṣe ń tàn sí, ló ṣe ń tàn sí. Ah, àwa ń sunkún, inú ń bí wa, a bọ́ síta. Màmá ewé gan olè. Mama was so weak, Mama was so cold, Mama was, ah. Àwa wí tó olórí burúkú kan, ó wá ń play video jọ nítorí Ọlọ́run. Ẹni tó dúró ti ní ìgbà ìṣòro, ẹni yẹn gangan là ń pè lénìyàn. Kò ń ṣe ẹ̀yin olórí burúkú tẹ́ gbógun tì láì ṣẹ̀yìn, láì ṣòròyìn. Gbogbo ìwọ tó gbógun ti ìpè Prophet Israel Ọládélé Genesis pátápátá, tó fẹ́ mú wálẹ̀, ní agbára Ọlọ́run, ní agbára àyà rẹ̀ Dọ́kàsì tó bí, gbogbo nǹkan tó bá ń dùn nínú ayé ẹ̀, Ọlọ́run ọba ṣe kíni, á bá wa bàjẹ́. Nínú wa ń bí gbogbo wa. Hello, Uncle Jerome. Good afternoon, Ìyá Ìbàdàn. Earring tí mo wọ̀ yìí, original ni mo rà lọ́dọ̀ Ìyá Ìbàdàn. Ṣe rí, kò bó kò ṣà. Mo máa wọ̀ for the next one month. Kẹ́ ẹ rí wípé confam ní Ìyá Ìbàdàn ta. £2,000 ni mo rà o. Mòrótò ní o. Tí mo ṣe ń sọ lọ, inú ń bí wa. Èyí tó fẹ́ gbárí mọ́lẹ̀ ń gbárí mọ́lẹ̀ nínú wa. Everywhere was so cold. News was going around. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ń wò ó pé, ah, ìwọ Ọlọ́run ẹ̀sìn mà rèé o, ìwọ Ọlọ́run ẹ̀sìn ẹ̀sìn. Àṣedìdìrìn ni wá. Àṣà àkànjẹ́ èèyàn kan tó jẹ́ pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni. Àṣé ó ní reason tí Ọlọ́run fi gbé Prophet Israel Ọládélé sórí. Ọlọ́run máa jẹ́ kí àwọn ọ̀tá yín kan máa ṣe àṣìṣe tí ògo yín tá a fi lọ sókè jù normal lọ. Àṣé Ọlọ́run fẹ́ jẹ́ kí ọmọ aráyé kó tún mọ bàbá ẹ̀, kó tún mọ̀ yàtọ̀ ju bọ́n ṣe mọ̀ lọ. Àṣé ó ní iṣẹ́ tọ́lọ́run fẹ́ rán níṣẹ́ lọ jíṣẹ́. Ẹ̀yin rò bóyá ẹ̀yin ti lọ síbi tẹ́ ẹ ti lọ, because you know Bukky Jesse ó fẹ́ gbá gbòs, ó fẹ́ ṣe gbòsgbàs bàbá oníbàbà. Ẹ rò bóyá ẹ ti lọ síbẹ̀ láti lọ fi ṣẹ̀sín. Ọmọ aráyé wá ń fẹ́ràn rẹ̀. Gbogbo àwọn tó yẹ kó tiẹ̀ wá gbógun ti Prophet Israel Ọládélé Genesis gan, bí irú èmi ni tó ń pè ní Daddy Freeze, gbogbo àwọn pásítọ̀ pátápátá ló máa ń gbógun tì wọn láìtàlá. Ìgbà tó bọ́ síta, ọ̀tọ̀ ní nǹkan tó ń jábọ́ látẹnu ẹ̀. Àtìgbà yẹn ni wàá ti mọ̀ pé ọmọ ológo ni Prophet Israel Ọládélé Genesis. Ògo rẹ̀ ò dẹ̀ lè wálẹ̀ àní títí tó fi máa dé. Báwa ṣe máa sọ̀rọ̀ rẹ o, títí tó fi máa dé, ọ̀rọ̀ táwa máa sọ rèé o. If you don't like it, kill yourself. Kò sí ní tó fi ń ṣe èèyàn. Turn yourself to my enemy because of Prophet Israel Ọládélé Genesis. You are more than welcome. I no send you. Àṣé Ọlọ́run lo àwọn olórí burúkú wọ̀nyí láti ti bàbá yẹn lọ sí ibi tó ti lọ, láti lọ ṣe kíni, láti lọ jẹ́ kí ògo ẹ̀ kó bọ́ síta. Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé arákùnrin yìí sẹ́, He is my son. Ọmọ mi tí mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ ni. Òun lọ́lọ́run fi rán bàbá yẹn lọ síbi tó rán lọ. Lárákùnrin wá yín lẹ̀ láwa ní kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Arákùnrin yìí sọ. Which details? Sorry, my eyes is it's funny. Dorcas, please, I hope you've not forgotten the detail. Which detail, please? I don't know the detail. Which of the details, sir or ma? Arákùnrin wa ń yí nílẹ̀, ó wá yí nílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní ha, ọmọ aráyé, ó ní ẹ wá bá òun gbọ́. Ó ní ẹ wá bá òun gbọ́ nǹkan tọ́lọ́run ṣe nínú ayé òun. Àní àti last Sunday mi tiẹ̀ wá bọ́dà láti máa rò ó, because sometimes when I think about it, máa kàn wọ́n pé, ah, ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn, ẹ̀yin olórí burúkú kan lẹ́dẹ̀ ṣe kà báyìí. Sórí àti last Sunday tí mo ti ń gbọ́, ó gbọ́ àwọn testimony tọmọkùnrin yẹn sọ fún wa ni. Ó ní wípé kẹ́ ẹ tó rí bàbá Genesis, ó ní ẹ máa kọ́kọ́ rí PA wọn ná. Ó ní ẹ máa queue ní. Ọ̀rákùnrin yẹn tún confirm lẹ́nu rẹ̀. Ó ní wípé wọ́n ní wípé bàbá yẹn tó wà, ó ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó ní is not in prison. What happened to Ìyá Ìbàdàn? Number one second. What happened to Ìyá Ìbàdàn ma? Ó ní wípé, ó ní listen, ó ní he is not in prison. Ó ní ẹ jọ̀ọ́, ó ní Ọlọ́run rán bàbá wá sí inú ibẹ̀ yẹn láti wá gba àwọn kọ̀ọ̀kan là. If you didn't watch the interview on Sunday, go and watch it on Kazna. Is it Kaznasti or something? Lọ wo lórí platform yẹn. Only when you want to see him, only you have to queue, you have to book an appointment. Ọlọ́run wá ń gbàdúrà wípé wọ́n Ọlọ́run gbàdúrà òun. Ó ní wọ́n wá ń ṣe powerful revival kan. Ó lóun wá lọ, ó lóun wá dúró sẹ́yìn. Ó yẹ kí n ti gé fídíò yẹn. Ẹ̀yin tẹ́ bá ní fídíò ibi tí bọ̀bọ́ yẹn ti ń ṣe kinní ẹ̀, ẹ bá mi send ẹ̀ sí phone number mi tó end pẹ̀lú 6797. Sorry, I have been extremely busy. I have not even had the chance to get the video. Mo ń bọ̀, jẹ́ n lọ mú fídíò yẹn, mo ń bọ̀. Ó máa wà lórí wall sweetheart mi, ẹ má worry, mo ń bọ̀, máa lọ get ẹ̀ lórí wall sweetheart mi. Mi ò fẹ́ kí anybody wá máa pariwo fún mi lórí Facebook lẹ́nìí. Ẹ̀ Dorcas o, òun àti èèyàn àìkan wọ́n ń fẹ́ra wọn, àjọ fẹ́ra wa, àjọ fẹ́ra wa náà nìyẹn. This is the gentleman. This is the gentleman. Mo ń bọ̀, jẹ́ kí n wo bóyá mo lè rí fídíò ẹ̀. Ah, Ọlọ́run jẹ́ n rí fídíò yẹn o. Ah. Ta ló ní fídíò yẹn bí tí mo ti lè rí ìwọ lọ? Yes.
Ó sọ̀rọ̀ ẹ̀rí tí mo ní Ọlọ́run lo Genesis Global láti mú jáde ní ọgbà ẹ̀wọ̀n láti bí ọdún 11. Tó bá di aago 4 lọ́sàn-án òní, ẹ jẹ́ á pàdé lórí péèjì Katsina àti Sugar. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n, ṣe wà pa? Ṣé lóòótọ́ ni pé Genesis ló jẹ́ kẹ́ jáde láti bí ọdún 11 lẹ́wọ̀n? Ṣé Genesis ní lóòótọ́? Ẹ sọ fáwọn èèyàn pé tó bá di aago 4 kan pàdé yín lórí péèjì yìí.
Aago 4 kẹ wá pàdé kẹ wá wò.
Kọ́ wá gbọ́rọ̀ yẹn lọ. Kí lẹ gbórúkọ yín sà?
Musiliu lórúkọ.
Musiliu.
Bẹ́ẹ̀.
Ó yá, tó bá dago 4, ó yẹ ẹ tẹ fóònù yín pápápá, ẹ pàdé ẹ láago 4 lórí péèjì Katsina àti Sugar. Ohun tí Ọlọ́run ṣe nípasẹ̀ wòlíì àgbáyé ní Prophet Israel Ládélé Ògúndípẹ̀. Tó bá di 4 p.m., Ní ọdún 11 ló ti wà lẹ́gbẹ́ ẹ̀wọ̀n, ṣùgbọ́n nípasẹ̀ Genesis Global ọgbọ́ta pàdé mi láago 4 jàre. Ẹ bá mi share fídíò yìí, 4 p.m. lọ́sàn-án òní Sunday ṣúgà.
Jésù sínú ayé yín. Ẹ̀yin olóṣó, ẹ̀yin tẹ́ ń ṣe yahoo, tẹ́ tún plus yẹ, ẹ̀yin tẹ́ ń ta náírà bet, ẹ̀yin tẹ́ ń finú fẹ́ni, tẹ́ ń fọkàn fẹ́ni, gbogbo ẹ̀ ń jáwọ́ ń bẹ̀. Èyí kò dára. Gbogbo ṣáprápra, gbogbo jímásùn, gbogbo sàkámàǹjẹ, gbogbo nàdẹ́ǹdè lọ́jọ́, iná ni o. Kò sí igi lọ́rùn àpáàdì, èèyàn ni wọ́n fi ń koná. Ìjọba Ọlọ́run kù sí dẹ́dẹ́. Jésù sínú ayé.
Ṣe gbọ́, wọ́n ní kẹ́ ẹ gba Jésù sínú ayé yín, gbogbo ẹ̀yin ó ṣá prápram. Ẹ gba Jésù sáyé yín, ìjọba Ọlọ́run is just around the corner. That's just for love. 11 good years that gentleman spent in prison. They wasted 11 years of his life. One of the reasons why Prophet Israel Oladele Genesis tí Ọlọ́run fi rán lọ sí ibi tó rán lọ, ara ọ̀rọ̀ arákùnrin tó wà níbí ni. Arákùnrin wa sọ, ó lóun wá ń gbàdúrà, ó lóun wá ń gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́, this man of God tó jẹ́ wípé gbogbo aráyé ti fẹ́ rí òun ló kàn wá rọra wá wà lẹ́gbẹ̀ẹ́ òun báyìí, lẹ́gbẹ̀ẹ́ òun tó ń wò yìí, jọ jẹ́ kárákùnrin yìí dárúkọ òun, jọ jẹ́ kárákùnrin yìí kó ṣe kí ni, jẹ́ kó dárúkọ òun. Ó lóun wà lẹ́yìn. Ó ní bàbá yẹn kàn porú bọ́ síta, ó lóun dẹ̀ bọ́ síta. I'm talking about this gentleman. He said he came out and the man of God started telling him things about himself. Ipò wọn wò pé, uh-uh, how is he getting all this information? Where is he getting all the information about him from? Like, I have never spoken to him. How did he know all that? Ó wá as a shock. So pé the prophet was saying things to him about himself. Ó lóun wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Wọ́n ní kóun ra omi ₦10. Òun wá ra omi ₦10. Just 10 naira water. And the prophet prophesied that before the end of the week, something is going to happen. And this gentleman was released. Mo kàn fẹ́ sáré cut it short because we have a lot to do. This gentleman was released and he came out to show, to give his thanksgiving, to show his appreciation on Sunday, which tá wò live and direct lórí Facebook. Àwa kan wá ń ṣe kí ni, àwa kan wá ń sunkún. Àwọn sọ pé kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rí báyìí? Why tí Ọlọ́run fi jẹ́ kó rí báyìí? Not knowing that God has a purpose for his life. I'm talking about Prophet Israel Oladele Genesis. There is a mission. There is something that God wants him to complete. God wants him to touch these lives. And in order for him to achieve that aim, he must go to where he is. He's not in prison. Even this gentleman confirmed it. Confirmed it. God wanted him to be where he is. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. In the history of wípé wọ́n sọ̀rọ̀ prophet, I have never seen any prophet that is so much loved the way Prophet Israel Oladele Genesis has been showered with love all over social media platforms. Ẹ gbà fún ọ̀gá yín. Ọlọ́run ọba Jésù Kristi ló ní Prophet Israel Oladele Genesis. Tẹ́ bá rí i wípé Prophet Israel Oladele Genesis Ó ń rí oríṣiríṣi àánú, àdúrà àti ìbùkún gbà ní ọwọ́ Ọlọ́run ní èní yìí. It's not because of anything, it's because of the foundation. You know, when your foundation is good, when the foundation is, if you're building a house, before you build a house, wọ́n á ní kẹ́ ṣe foundation nílé yẹn. If the foundation of that house is not good, the house will not stand. Tí foundation ẹ ò bá dáa, ó lè wó. But he has laid down a very, very strong, a very, very important, a very, very, a foundation that cannot be brought down. His foundation is so strong. Débi wípé kò lè possible fún yín láti wó. Ó ń tẹríba fún ọmọ kékeré àtàgbàlagbà. Wọ́n á máa gbọ́ "Yes ma, yes ma, yes ma" àti gbogbo àwọn ẹni tó jù lọ pátápátá. Hold on, please. Hello, ma. Yes, ma. I'm on live chat, ma. Yeah, send. Don't worry, ma. Send it. It's okay. I've not seen a message because I'm on live chat. Yes, ma. Yeah, you can send it. It's fine. Yes, ma. Thank you, ma. I'm sorry, ma. But jẹ́ mo tíjọ. Ah, ó gbóná bàjẹ́ bàjẹ́. Ó jó mi lọ́fun. Ah. He's a very, very humble man. Very, very respectful. Ó ń ṣe fọ́mọ kékeré, ó ń ṣe fún àgbàlagbà. Ó ń tọ́jú àwọn aláìní. There is a particular video of an elderly woman. There is a video of one elderly woman, a Muslim woman to be precise. If you listen to the content of that àdúrà tí ìyá yẹn tó ṣe sínú fídíò yẹn, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ gbógun ti ìpè Prophet Israel Ọládélé Genesis, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti forí kó skibọ̀, ayé yín sì bàjẹ́. In that video, ìyá yẹn sọ, ó ní ebi ti ń pa òun látàárọ̀, ó lóun ò róúnjẹ jẹ, ó lóun kàn ní kóun wá sí ṣọ́ọ̀ṣì yìí. Muslim o, kò ń ṣe Christian o. Ó nígbà tóun dẹ̀ ń bọ̀, òun ò tiẹ̀ mọ̀ pé anybody máa ṣòun láàánú. Ó ní ìgbà tóun wá débì, ó ní pé ìwọ ọmọkùnrin, ó dẹ̀ ṣe mí láàánú. Ó ní wípé títí títí tó máa fi kúrò nílé ayé, ó ní ò ní ṣẹ̀sín. Ó dẹ̀ tún wá bá yín fèpè sí i fún ẹ̀yin olórí burúkú tó jẹ́ wípé ẹ máa fẹ́ fi orú bàbá yìí, ẹ máa fẹ́ fi gbólẹ̀ wípé bó ṣe máa rí fún yín, bó ṣe máa rí fún ẹ̀yin náà rèé. An elderly woman. Gbogbo àwọn orí tí Genesis tó ń bọ́ pátápátá, eléyìí tí ò bá lè bọ́ ń bẹ̀ nísìnyìí, ó ń fún yín ní èpè. One of the reasons why the man is so blessed and one of the reasons why he is loved and he will continue to be loved is because of àwọn nǹkan tó ti ṣe, àwọn oore. That is why tí wọ́n fi sọ pé máa ṣe oore. Kò bá àjóore kékeré, kò bá àjóore níńlá, ìwọ ṣá máa ṣoore. Because one day, one day, the result will come out. Bukky Jesse ó wá rí i wípé okay, àwọn kan tí wọ́n fẹ́ jẹ́ kí ìpè bàbá Genesis kó wá sílẹ̀, ó rí i wípé wọ́n dìde ogun. For those of you that you don't know the reason why we are mentioning Bukky Jesse, Bukky Jesse all the time, and we will continue to mention Bukky Jesse, Bukky Jesse, by the way. Bukky Jesse wá rí i wípé Arákùnrin yìí tí wọ́n ń pè ní Prophet Israel Ọládélé Genesis, ó ń gbé súnmọ́ bàbá oníbàbá. Bukky Jesse, I want you to know she moved so close to the wife. Bẹ́ẹ̀ ló ń gbé súnmọ́ wọn. Ọlọ́run ọba ló ní pé kí bàbá yìí kó jẹ́nìyàn Ọlọ́run, kó má ṣe kíni, kó má fọwọ́ kan olórí burúkú ọmọ tó ń fi ń ṣépè fọmọ tó ń pè ní Bukola Jesse. Ó wá rí i pé àwọn kan ti gather together, wọ́n ti plan ẹ̀. Àwọn bí èmi ní politicians, àwọn bí èmi ní àpapọ̀ ẹlẹ́yẹ, bí màmá ewé ṣe máa ń sọ, wọ́n ti join hands together wípé kò sí ní sẹ́ẹ̀, ọmọkùnrin yìí, àwọn gbúdọ̀ mú wálẹ̀ ni. Bukky Jesse tó wá yẹ kó jẹ́ bí ọmọ bí ọmọ, òun náà wá sowọ́pọ̀, ó join hands together. Ó ní yes, òun ti ní evidence báyìí. If you go and watch part one, you will see part two. You can listen to some of the things we have already had to break here down one after the other. Part three là ń ṣe yìí, so don't miss. If you know you've missed part one or you know you've missed part two, in order for you to understand what is happening, click on the video link on my page. Make sure you watch part one, part two, and then come back and watch part three. Only part three la wà yìí, and we are still going to part 5,000. Because this show, a máa ṣe for 3 years. Bẹ́ẹ̀ ni, confirm ní apá issue. Àwọn àpapọ̀ ẹlẹ́yẹ àti àwọn wòólì kan tó wà ní Celestia tí wọn ò rọ́wọ́ mú sókè, wọ́n wá join hands together. Wọ́n ní this is an opportunity. The person that was treating Prophet Israel Oladele Genesis case before kan tó gbé fún ẹni tó gbé fún, níbi tí wọ́n ṣèkà tí wọ́n ṣèkà dé, wọ́n mú ẹni yẹn, wọ́n pa jẹ. The woman died. Wọ́n wá lọ gbé àwọn. Mi ò bú yín máa o, mi ò bú yín máa o, èmi è bú yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ lè rìn freely nílùú wa ní Nàìjíríà o. Bẹ́ẹ̀ èmi ò bú yín o, my lord. Yes ma o. Mo kàn ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá a gbọ́. Àwọn wo? Ẹ má má korúkọ àwọn olóṣó sórí platform yìí. Ẹni tó ń jẹ́ Ayọ̀, èmi ò máa wọ́n yẹn o, èmi ò mẹ́ńtẹ́ ń sọ o. Ẹ má korúkọ olóṣó síbí, ẹjọ́ o, ẹjọ́ ẹ̀ ní sórí ibú o. We are treating the case lórí platform yìí. We don't know anybody. We only know Prophet Israel Oladele Genesis. We are treating that case on this platform. We are not interested in any other case. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run la fi bẹ̀ yín o. Wọ́n ṣàgbé àwọn màmá wa tó ṣe ìdájọ́ yìí, wọ́n gbé wọn wá. Àwọn àpapọ̀ ẹlẹ́yẹ, wọ́n wá rò bóyá wọ́n ń ṣèkà ni. Wọn ò mọ̀ wípé if you know, we know what is going on. Yes, we know. I remember watching my baby. Wọ́n á fi yẹn ṣe ṣó lálẹ́. Oh God, my sweetest heart. I remember watching Brother Victor. Wọ́n ti mú tiẹ̀ pé wọ́n brother Dorcas, pé wọ́n lórúkọ fáwọn onírùngbọ̀n náà. Kí ló tún pé wọ́n bọ́dà? Má pé wọ́n bọ́dà o. Bọ́dà yẹn dẹ̀ ti sọ wọ́n láwọn ò kì í ṣe bọ̀dá òṣì. Wọ́n ní kẹ́ ẹ lọ mú bọ̀dá yín, pé bọ̀dá yín wà nílé. Tá ní bọ̀dá orí ibù? Wọ́n ní ẹ má pa àwọn bọ̀dá mọ́. Àwọn èèyàn kò dẹ̀ láìkí kí n máa ṣojú mi bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ló jojú popsi mi kan gbà kan, but ẹ má worry, ẹ má ní ìjẹ́bẹ́. Sister ìpadàbọ̀ ìpadàbọ̀ something something, I can't remember her name. She's the one that doesn't like that eyes like that. Dorcas, don't do your eyes like that. Tí mo ṣe ń sọ lọ, wọ́n wá pawọ́pọ̀, wọ́n join hands together.
Àti àwọn jọ́ọ̀jì wa, my lord, wọ́n rò bóyá wọ́n ti fi bàbá yẹn síbi tó yẹ. Kò sí gbogbo nǹkan tán ṣe tán gbogbo ìgbà yẹn. Stalking him, taking his pictures, trying to poison him even in prison, correctional center. They did all sort of things. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ọba ó bá wa mú ìtìjú, ẹ̀sín, òfò, ìranù, gbogbo àìṣe dáadáa tí Bukky Jesse tó fẹ́ fi ṣe kíni, tó fẹ́ fi yí bàbá Prophet Israel Ọládélé Genesis lára, Ọlọ́run dẹ̀ mú ẹ̀tẹ́ yẹn, ó dẹ̀ dà sí Bukky lára. Gbogbo ọmọ aráyé wá ń fún lépè, gbogbo ọmọ aráyé wọn wá fi ń ṣe ẹ̀sín. Bukky Jesse ò wá ṣe ẹ̀sín normal, ó wá ń ṣe ẹ̀sín àgbáyé. Ẹ̀sín ẹ̀ ó wá ṣe kíni, ó wá kárí ayé. Ẹni tó wá sọ pé àwọn fẹ́ mú wálẹ̀ yìí, àwọn fẹ́ bà tiẹ̀ jẹ́, ọmọ aráyé wá ń fẹ́ràn ẹ̀ sí. The more they are doing it that people should hate him. If you now go around all these social media platforms, gbogbo àwọn tó wá gbógun ti ìwọ, tó bá ti wá gbógun ti Genesis lórí Facebook o àbí lórí anywhere o, ó wá di ẹni ẹ̀tẹ́, wọ́n wá mú ẹ̀tẹ́, wọ́n ń dà sí yín lára. Ta ló ń beat pussy? Don't let Dorcas come for you. Mo ń bọ̀. Can he eat pussy with that beard? Wèrè lọmọ tó ń pè ní MJ Bella yìí, wèrè lẹ́nu tó wà lórí. Tó o bá ṣe pé MJ Bella ó ti ń ranjú mọ́ Brother Victor, kí ni nǹkan tó ròde wípé can he eat pussy with that beard? Ìyẹn gan ló make sense. Onírú bírú ẹ má jà sọ̀rọ̀ kìíní. Ah, this is not a show for that. Irú bí ẹ yẹn tó bá ń fi ọmọ máa gan ẹ, á máa tíkùlẹ̀. Oh my God, eh, ah, oh God. Ìyẹn gan ló mú yes. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. MJ Bella ó mú yes. Ẹ fi bọ́dà Victor lẹ̀ o, wọ́n ti níyàwó o. Ẹ má ràn ojúmọ́ bọ̀dà, ẹ ṣe wá pọ̀ lórí wọn báyìí. Ẹ̀yin apapẹ̀lẹ̀ ẹ. Stop it. You need to be careful. Ẹ má jẹ́ kán dá nǹkan tí ò ṣe tí ẹ má jẹ́ kán dájọ́ fún yín o. Hello.
Hello, ma.
Yes, sir. I'm online, sir.
Oh, sorry. Okay, màá pè padà nìyẹn.
Ṣé fẹ́ sọ̀rọ̀ online ni?
No, mo fẹ́ raṣọ ni, torí ẹ̀ ni mo fi ń béèrè.
Okay, please. I will talk to you. I'll call you back later.
Okay, ẹ ṣé.
Sorry, àwọn tó ń fẹ́ ra aṣọ náà ń pè. Àwọn tó ń fẹ́ ra aṣọ náà ń pè, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Thank you very much. God bless you all. Now, Bukky Jesse tó wá yẹ kó ronú, kó ronú orí ọjọ́ kan. This same Bukky Jesse ó lè ní o. Ó ti jí owó ṣọ́ọ̀ṣì rí o. Wọ́n fi Bukky Jesse sínú group, òun ló dá group sílẹ̀ o. Gbogbo àwọn ọmọ ìjọ Prophet Israel Ọládélé Genesis, Bukky Jesse ó kó wọn síbẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ wọn. Ó ta omi fún wọn, ó ta oil fún wọn. Kò sí nǹkan tí Bukky Jesse ò tà tán lórí orúkọ Prophet Israel Ọládélé Genesis. Gbogbo àṣedáadáa, gbogbo àìṣedéédéé Bukky Jesse, wọ́n bá ṣe kíni, wọ́n bá fọ́ dànù. Àwọn ń pe arákùnrin arábìnrin kan, à ń pè ní Kenny. Mi ò tí ì ṣetán lórí ọ̀rọ̀ yín o, mo mọ ibi tí mo dé o. Ẹ má lọ máa wá o, kẹ má lọ máa rò pé mo ń bọ̀ o. Mo fẹ́ fi àwọn orúkọ tí mo kọ sórí page mi, the names. Mi ò tí sọ̀rọ̀ Gbémi Ògúndìmú tí wọ́n ń pè ní Màdókókó Ellen. Ìwọ bọ́ síbí kí n lè gbé kinní síbí. Mi ò tí sọ̀rọ̀ Àjọkẹ́.
Mi ò tí sọ̀rọ̀ Cornerstone. Mi ò tí sọ̀rọ̀ Nike Bush. Mi ò tí sọ̀rọ̀ CEO Lumini. And I didn't say, mi ò sọ pé kankan, mi ò sọ pé wọ́n ṣe anything, no. Definitely, Nike Bush is a motherfucker. So àwọn orúkọ yẹn, mo mọ ibi tí mo dé o, kẹ́ má lọ máa wá o. Ẹ̀yin náà wá wo gbogbo àwọn tó ń jọ ṣe kíni, tó ń jọ pawọ́pọ̀, obìnrin ní gbogbo wọn o. Ọkùnrin ẹyọ kan ló wà láàrin gbogbo wọn. Ẹ rí i pé some people are writing their comments there. Some people bought T-shirts. Some people bought oil. Prophet Israel Oladele Genesis knew nothing about it. Bukky Jesse was pocketing the money. The same way Maureen Elétè Gbígbẹ, the same way she was pocketing money from the woman tí ọrùn ẹ̀ tó jóná tí wọ́n ní kán lọ ṣe operation fún. Ah, we know nothing about that operation up to today. They collected millions of naira for Fúnmi. Wọ́n sọ wípé kí ni wọ́n ní pé ara ẹ̀ jóná. Up till today, 1p wọn ò tí ì fún arábìnrin yẹn, wọn ò tí ì ṣe operation ẹ̀, wọ́n kàn gbowó lọ́wọ́ general public. When you are giving money on Facebook, make sure you are giving it. Tatún lélẹ̀, mo ń bọ̀, what's this? Ẹ jọ́ nítorí olóńgbò làwọn tó máa ń kọ̀kọ́ kókó ẹ̀ tí ń wá náà. Ó ní, "My husband was flirting with another woman until he vanished away." Ó máa vanish náà ní tí a ní rí mọ́, olórí burúkú. The money that Maureen took from the general public, we have no account of it. Up till bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. She took money, millions of nairas, millions ní ó gbà. Shade has done surgery o, in her dreams. Why tell you know one was sarcastic? Ṣó ti ṣe surgery ni? Mo ń bọ̀, I'm getting some messages here. One second. One second. Solomon, check your inbox, please. Oh, God bless you. Thank you very much for this. Thank you. Thank you, thank you, thank you. Mo ti ń download it. Wọ́n dẹ̀ gba millions of naira lọ́wọ́ general public. Kí ni nǹkan tá a rí tó ṣẹlẹ̀ after collecting the money? After collecting the money, wọ́n lọ ra mọ́tò tuntun fúnra wọn tó ṣá prampram, tó ṣá promprom. Ìyẹn lady tí wọ́n ń pè ní GOTV Maureen. Ìpè tó wá fẹ́ wó lọ́jọ́ kìíní àná, ìpè Prophet Israel Ọládélé Genesis, ó wá dúró gidigba gidigba tí kò ṣe kíni, tí kò sínú shaking, torí wípé àwọn ọ̀rọ̀ tí àwa kan bá ti dá sí lórí social media yìí, wọn ò bí ìyá wọn dá, wọn ò ṣe kíni, wọn ò bí ìyá wọn ò bí lásán. Bukky Jesse, ní sùúrù. Mo gbọ́ ni o, mi ò dẹ̀ fẹ́ believe. Wọ́n lọ sọ pé because you know we know you o, Bukky Jesse, we know you. When you are keeping quiet, you are not actually keeping quiet. You are doing something evil. We know you.
Wọ́n sọ wípé o sọ wípé o a sọ̀rọ̀ látọjọ́ pé a lè sọ̀rọ̀ pé wọ́n ti ṣe kíni, wọ́n ti kí ìwà down. Mo rò bóyá orí ẹ̀ dàrú. Gbogbo week fún pé mo tiẹ̀ gbọ́ yẹn, ó ti jẹ́ kí brain mi, ó ti jẹ́ kó spark. Gbogbo plug tó wà lórí ọpọlọ mi, ó wá ń ṣe prapà pòpò pàpàpà. Wàláìtàláì látẹ̀ní lọ títí tá a máa fi mújọ Sunday, màá máa ṣe show fún ẹ. Mo tún wá gbọ́ tí kan nínú ẹ̀yìn wèrè tó náà ní ẹ ó ti rẹ̀, Dorcas is now tired, she's not gonna do show anymore. Excuse me? I'll advise you to stop that fuckery. Tired of what? Èmi busy, mo ń di ọjà ni, that's why. I understand. Never tired of anything. Up to bá ṣe ń sọ̀rọ̀, evil Bukky Jesse has no evidence whatsoever against Prophet Israel Oladele Genesis. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí òun ní fọ́tò okó ẹ̀ lọ́wọ́. Ó tún lọ, ó sọ pé ó rape èèyàn. This man has never raped anybody. As a matter of fact, Bukky Jesse wanted to sleep with him and he refused to. Almost all the choirs in the church, including Ewa àti Daramola Genesis, gbogbo wọn pátápátá ni Bukky Jesse parọ́ mọ́, tó ní wípé Prophet Israel Oladele Genesis, ó ní wọ́n ń bá wọn sùn. Why? Because she wanted their support. When Bukky Jesse wanted to destroy Genesis Global, she wanted to take each and every single member of that church with her. She took a few, like that stupid boy, the one that went to Maureen. How much were you paid to destroy a man that once fed you? You evil bastards. I can't remember his name. If you remember his name, help me to type his name there. That one that released an up I need that guy's video. Níbi tó ti ń ṣe sorry. We are still coming on you. A ṣì máa dórí issue tí àti ìdẹ́bẹ̀ tán. She wanted the support of the members. A couple of them were paid chicken change. How much is 20,000 naira? Bukky Jesse, how much do you have? What are you worth? Tunde Glorious, God bless you. If you have the video of ibi tó ti ṣe apology, ẹ jọ̀ọ́ ẹ bá mi send ẹ̀, mo ní ìdí ẹ̀, Olúwa ní fi ṣe. How much gan ló fún Prophet Israel Oladele Genesis tó ń jọ ẹ́ lójú? Èló? Àwa kan máa ṣẹ́ owó ẹ̀, a máa ṣẹ́ sí coins. Conveniently. Without bragging about it. Ẹ òun fún yàn kan ní 2,000, òun fún yàn kan ní 3,000. They have never asked you. They didn't dig their hand into your pocket. If you give anybody any money today, you are doing it willingly. Ṣé wọ́n rob ẹ ni? Do you know how many people I have willingly? Mo kàn gbọ́ pé bóyá kàn tiẹ̀ kọrin, mo like ẹ̀, mo dẹ̀ fún ní nǹkan. Yeah. Orí mi kí wọ́n á sunkún lórí Facebook. And I'm talking about Genesis Global. I don't care. It is my money. I do what I want with it. Ọ̀pọ̀lọpọ̀ wọn you wàá gbọ́ gan, I don't want it o, because ó ti bá ibẹ̀ jẹ́. And everybody is not gonna be like you. It is my money. Kó wá dọ̀la kí wọ́n wá sórí Facebook kí wọ́n máa sunkún. Ẹ mo fún yàn kan ní this, mo fún yàn kan ní this. Jọ́ nítorí Ọlọ́run, ṣó tọrọ owó lọ́wọ́ ẹ̀? You did it willingly. For God's sake, hold on.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀. Hello? Hello? Why do you always call when I'm online? Ha! Wọ́n ràn yín wá ni. I'm online. Huh? I'm okay. Yeah. I'll speak to you later. All right, thank you. Sorry about that. Kó wá máa sunkún orí burúkú kiri. Wípé o mo ṣe gbá o, mo ṣàwó, mo ṣe kókó bàbá sásùn. Ṣé wọ́n tọwọ́ sí ẹ lápò? Ṣé wọ́n tọrọ owó lọ́wọ́ ẹ? No. But you wanted to be in, you wanted to do that, wípé o jẹ́ this you. Èló lórí burúkú ẹ ní lọ́wọ́? Èló lo ní lọ́wọ́ tó ń sunkún tó jẹ́ kí gbogbo ọmọ aráyé ènìyàn kan gbádùn gan? O ṣáà ń fi ojú rere. Àwa ní eléyìí jí sọ nǹkan wájú tó fẹ́ ṣe mọ́mí jí o, ó fẹ́ ṣe mọ́mí jí o sọnù o, ó fún wọn ní this, ó fún wọn that. They didn't ask you. Ó sì jẹ́ Genesis lówó tó dẹ̀ máa dá padà. Tó o bá fẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, owó tó jẹ Genesis wàá tún dá padà. Toró lè ní ẹ, o lè ní ẹ, scammer ní ẹ, watch. You are a scammer. O kó àwọn ènìyàn. Just, and they should not make this mistake ever again. Don't ever move close to anybody, including myself. Èmi tẹ́mi tí ẹ ṣe wà, èmi bàjẹ́ nǹkan kan. I don't do closeness. I am very, very, mo máa ń, mo respect ara mi, mi ò like ìwọ̀sí. Do you understand? Mo ò ní fẹ́ wọ́n ní pé I don't do, ẹ̀yin kí n ti sáré máa ṣàtàché. I don't do it. I don't. I don't do it. I don't know how to do it. You know when they say somebody is a snob, I am a snob. But irọ́ ni. Ó ṣàfẹ́ wà níwájú olórí ibú ọmọ. Kán ṣá máa pariwo Bukky Jesse o, Aunty Bukky o, Aunty Bukky, wàá lọ síbẹ̀, wàá kó ọyàn wèrè síwájú gbogbo everybody. Kí ni, what is your gain, Bukky Jesse? Kí ni gain yẹn gangan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? You came on Facebook, you spoke well about somebody, you praised that same person, and the same person you came on Facebook, you want to destroy. Just because you thought you were going to have the support of many of us. Me, support an evil bastard like yourself? Ìwọ tó jẹ́ pé ìkà ni ẹ́. I don't support evil. Most especially when it has to do with men of God. No, I don't. You are so evil. Bó ṣe wà, kò sí evidence kankan tó ní against that man of God. The only thing that you had to hold on to is what that Kenny of a lady told you. Mo wá ṣọ́ pé lè tán pè ní Túndé Glorious yẹn, ó ń ṣe kínni, ó ń káwọ́ lérí, ó ń sunkún today. Wípé nínú àwọn tí ó ń gba èpè, òun wà nínú wọn. Nínú àwọn tó parọ́ mọ́ Prophet Israel Ọládélé Genesis, òun wà nínú wọn. And he wasn't the only one that said sorry. Ṣebí kan nínú yín lélẹ́yìí. What's the name of this person? Can somebody help me with the name of this person? Let me just get this video. Hold on. Èwo nu wọn lélẹ̀? One second. I found this video. Which one of them is this?
Lo anything. Dìde náà. You do that later. You do that. You do that later. Just come.
Ẹni ọlá.
Àwọn èèyàn ló ń tà. Let's go. Stand up. Time has gone. Stand up. Mi màá gbá tí o tó àbàdà mi lójú. I will leave you.
Ìkan nínú yín nìyẹn. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti ṣe kí ni, tẹ́ ẹ ti wá sórí Facebook, tẹ́ ẹ ti sọ̀rọ̀ bàbá ẹ̀ láìdáa. They need to send it back to Nigeria. Who is that? What are they saying? What are they sending back to Nigeria? Ìkan nínú yín nìyẹn. Wọ́n porúkọ ẹ̀ lẹ́ni ọlá. A ṣì ń bọ̀ lórí case tiẹ̀ náà. After saying all sort of nasty things about the men of God, after destroying his image, I'm talking about Prophet Israel Oladele Genesis. This one here, this one tó pèrè ní ẹni ọlá, òun náà bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣe sorry. Ẹ wá ní ká má sọ̀rọ̀ sókè. Àwọn etí tó ti gbọ́ àlọ́ ńkọ́, wọn ò ní gbá bọ̀, a máa fẹ́ sọpà. Last time I was doing my analysis, ilẹ̀ wa ṣú jù, we couldn't continue. I'm talking about the video of Kenny. Mo stop ní 37 minutes. Mo máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sìn. If you have not watched part one, make sure you watch it. If you have not watched part two, you need to go and watch it. That is for you to understand what we are talking about on this platform. Because we are doing it series by series. Series by series. Ìwọ tó kọ comment yẹn, ọdún náà mo ti delete comment ẹ and we're going to block you. Jọ́ nítorí Ọlọ́run, olórí burúkú ààrẹ, ṣé mo bá yín wà nù nation burúkú wèrè tẹ́ nation káàkiri? Kí ló kàn mí pẹ̀lú Nigeria nation? Kí ló kàn mí pẹ̀lú Yorùbá nation? Kí ló kàn mí tẹ́ ẹ bá bọ̀nù àbí tẹ́ ẹ bá bọ̀nù? Ṣebí nínú nation yín tẹ́ ẹ ti ń ṣe náà, òun lẹ ti ń mú ọmọ ọlọ́mọ, lẹ ti ń tì mọ́lé tí ó ṣẹ̀yìn. Inú nation orí burúkú yín tẹ̀ ń ṣe náà lẹ ti ń mú ọmọ ọlọ́mọ, lẹ ti ń tì sẹ́wọ̀n ọdún 10, ọdún 6 tí ó ṣẹ̀yìn. Ṣé mo sọ fún yín pé I did not grow up in Nigeria, mind you. I know nothing about your fucking nation. I don't know what fucking nation you are talking about. Mi ò mẹ́ni tó ń jẹ́ anybody, mi ò mẹ́ MC Olúọmọ, mi ò mẹ́ anybody nínú yín. Mi ò mẹ́ni ọba, mi ò mẹ́ni ìjòyè. Táyé ò bá fẹ́ bàjẹ́, má gbé nation wá síbí. Mi ò bá orí mi kí n bá yín sọ̀rọ̀ nation kọ̀ọ̀kan rí. Yorùbá nation kọ́, orí burúkú nation ni. Irọ́ ó kó àtẹ̀pọ̀ nation ni. Olórí burúkú ààrẹ o ò kọ́ pé jọ nítorí Ọlọ́run o, bá wa sọ̀rọ̀ ó kó àtẹ̀pọ̀ nation o, bá wa sọ̀rọ̀ pọ́nrán o, orí kìíní kan Nàìjíríà nation. Kí ló kàn mí pẹ̀lú Nàìjíríà nation? Ó dáa fún yín, kò dáa fún yín, yẹn ṣe wá kàn mí. Nàìjíríà nation kọ́, òṣì nation ni. Àbórí yín gbálẹ̀ mọ́ tilẹ̀ abẹ́ ti ṣí èrè mọ́ tilẹ̀. Ṣé òun ṣe pórí ẹ gbálẹ̀? Ṣé wọ́n ṣe pè fún ẹ? Jọ nítorí Ọlọ́run, mi ò sí ìdí múdù ọ̀rọ̀ Bukky Jesse sẹ́. Àní Bukky Jesse, hello, àbí tí ń dùn ẹ̀? Bukky Jesse ó parọ́ mọ́ Prophet Israel Ọládélé Genesis. Kò sí ní tó kàn mí pẹ̀lú nation yín. Mi ò mọ nation kankan. How can you come on my platform and ask somebody like myself to talk about nation? Ta ni nation wèrè? Níbo ni ẹ ti rí nation òfò? Níbo ni àbáyé nation yín ò ní dáa ni? Ṣé mo jẹ́ bí jọ́ nítorí Ọlọ́run? Ó gbúdọ̀ lọ jí. Nígbà tó jẹ́ pé bàbá gan-an tó àlè bàbá, ó wà bí ó ń wò yẹn ìṣorí burúkú, ó ń sùn. Nígbà tẹ́ lọ lọ́jọ́ kìíní àná, tẹ́ lọ ń para yín, tẹ́ mú àwọn ọmọ ọlọ́mọ, tẹ́ yín ìbọn, tẹ́ ń ṣe ní Lekki Bridge, gbogbo àwọn ọmọ tó ti kú, wọ́n mà ti lọ. Wọ́n mà ti lọ, àmà rí wọn mọ́. Níbo lẹ bá yẹn dé? Olórí burúkú ní pé kémi máa sọ̀rọ̀ Nigeria nation. Kí ló ẹgbọ́n torí Ọlọ́run? Kí ni tí mo fẹ́ jèrè lórí Nàìjíríà tí mo ń sọ̀rọ̀ lórí nation? Nation kan, nation ni olórí burúkú. Ìwọ náà gbọ́dọ̀ sí Facebook àbí wọ́n dìwọ́ lẹ́nu mú. Ṣé ẹnu tiẹ̀ dì? Ìwọ tó kọ comment yẹn, ẹnu tiẹ̀ dì. Ó gbọ́dọ̀ sí péjì lórí Facebook kò ní ẹjọ́ o, ìwọ fẹ́ kú lórí nation o, ẹjọ́ Nigeria nation ni o, nation ni o. Wọ́n mú ẹnu tiẹ̀ dákẹ́.
Ọmọ àlè, ọmọ òfò tán fi ń ṣépè fọmọ. Ó ní mọ sọ̀rọ̀ nation. Àbí mo ti sọ̀rọ̀ nation ni? Kókó ṣì dànù, kókó ṣì lọ. Àbí mo ti sọ̀rọ̀ nation ni? Nation kọ́, nation ni. Kí ni mo yẹ? I mean, what sort of rubbish is there? What the fuck do you want me to talk about? Bàbá Buhari go mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú nation tẹ̀ ń sunkún, tẹ̀ ń pariwo, kò mọ̀. Ìyẹn bàbá Buhari kò mọ̀. Ẹni ẹlẹ́ni ń sùn ló ń jínú ilé ẹ̀. Ẹ sọ̀rọ̀ nation, ẹ sọ̀rọ̀ nation, ẹ nara yín pa o, ẹ nara yín pa o, kò sí ní tó kàn. Ìgbà tẹ́ ẹ jó Lẹ́kí tán lọ́jọ́ kìíní àná, kí ló ṣe? Ó rọra dákẹ́ ni. Ṣé ó ti dá yín lóhùn láti gbà yẹn up till now? Kò dá yín lóhùn. She dey mad. Nation call nation ni àwọn wèrè gbogbo. Ṣé bàbá Buhari, ṣó ti dá yín lóhùn látọjọ́ yìí? Kò dá yín lóhùn, kò dá yín lóhùn tó rọ́ mọ̀ pé wèrè ni yín, wèrè lẹ́jọ́. Ẹ understand? Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó dẹ̀ ti kú ni, àwọn yẹn ti lọ nìyẹn. Kò dá yín lóhùn. Ó kàn ń wòyìn pé kí ló ń ṣe mọ́. Tó bá yá yín, ẹ máa dákẹ́. Tẹ́ bá dẹ̀ dákẹ́kẹ́, kó ṣì dànù. Nation kọ́, power ranger ni àbó ṣì lélẹ̀, kó ṣì lọ. Please, please, please come back another day. We don't have your time today. Jẹ́ kí n lọ wo ibi tí mo dé. Má kó ṣì tiẹ̀ bá mi, kó ṣì dànù, kó ranù lọ, kó wábì kan, kó ṣì lọ. Wọ́n sọ̀rọ̀ Nigeria nation. Nigeria nation kọ́, nation of the people ni. Olóṣì, ó ti jẹ́ ń gbàgbé ibi tí mo dé. Ó ní ìranù. Nigeria nation, kí ló kàn mí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé mo bá wọn wà ń bẹ́ẹ̀ ni? Àbí mo ti sọ̀rọ̀ nation? No, it's not here. We are. Mo dé 37 minutes. Má kò sí tiẹ̀ bá mi. Nọ́mbà 37 minutes mo dé o.
Pé ṣe bóun ló máa ń support ẹ̀ pé kó lọ wò. Bọ́bọ̀ bá àti bọ́sà náà gan sùn gan mi ò lè jiyàn.
Ẹ́.
Bọ́bọ̀ bá àti bọ́sẹ̀ sùn gan, mi ò lè defend ẹ̀.
Padà sẹ́yìn díẹ̀.
Àjọpọ̀ òun mo sọ fún ẹ, mo lọ́ọ̀rẹ́ mi yẹn lóko, ó kàn kiss ní náà ni, ó kàn lọ kiss yẹn náà ni. Ìyẹn wá ní à rárá o, òun sorry o, à òun ò lè fẹ́, òun ò lè fẹ́.
Ṣára church yín lọ́rẹ́ yẹn.
Kẹ́ni náà, ọ̀rẹ́ òun ni Kẹ́ni ó fẹ́ fẹ́ òun.
Ṣára church yín lọ́rẹ́ yẹn.
Wọ́n ti jọ lọ Jerusalem, olóòtú fẹ́ bọ́ òun sùn, ó lóun ní rárá sẹ́ẹ̀, ó kò lè ṣẹlẹ̀, ó ti fẹ́ ọ̀rẹ́ òun pé àná ìtì yẹn lásán lòun ń tà, òun ọ̀rọ̀ tó ń tó bá ti bẹ́ẹ̀ sùn báyìí, kò sí nǹkan tó jọ mọ́.
Ẹ dúró ná, ṣé lady yẹn, ok, lady yẹn máa ń wo èmi lórí Facebook?
Irọ́, kò rí lè ń wọ ẹ̀, irọ́ ẹ̀ bóyá mi bí àmọ́ bóyá ó ń wọ ẹ̀ o, but ó lóun fi bẹ́ẹ̀ ń follow o, mọ̀ ó kàn ń gbọ́ fìrìfìrú ọjọ́ kan lórí àti bọ́sẹ̀ ló pé òun pé kóun lọ gbọ́ nǹkan tí ṣé wọ́n lòún sọ̀rọ̀, ó kẹ̀kẹ́ fún wọn náà lòun jọ́ tó kọ́kọ́ ṣe part one yẹn.
Àǹtí Bọ́sẹ̀ wo ná?
Kóun sáré lọ.
Àǹtí Bọ́sẹ̀ wo nìyẹn?
Now, Bukky Jesse and the rest of them, Bukky Jesse àti Kenny. Ní ìgbà tí Bukky Jesse tó bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ pẹ̀lú Prophet Israel Ọládélé Genesis on Facebook, ó bẹ̀rẹ̀ látòrí part one. Ó dẹ̀ sọ, ó ní until ìgbà tóun bá make sure pé òun pa. Ẹ máa note ẹ̀dá, ẹ máa mú point o. Until ìgbà tóun bá make sure pé òun pa, òun máa kill, kóun rest in peace sí ọ̀tá Prophet Israel Ọládélé Genesis, ó lóun ò ní stop. She didn't threaten him alone. She also threatened his mother. Ó ní pé both of them must die before kóun tó back off. Now, listen and listen good. Bukky Jesse is keeping quiet at the moment. You do not know what she's doing. Ó máa ti mórúkọ wọn lọ ibi tó ti máa ṣe kíni, ibi tó ti fẹ́ pa ọ̀tá wọn, ibi tó ti máa ṣògùn sí wọn. Ó ti rán àwọn èèyàn lọ sí prison láti lọ poison ní oúnjẹ bàbá yìí already o. Bukky Jesse, ó ti rán àwọn. If anything happens to Prophet Israel Oladele Genesis, Bukky Jesse will be held responsible alongside all her cohorts. And we know them all. Oríṣiríṣi irọ́ ló ti pamọ́ Prophet Israel Oladele Genesis. Kò sí èyí tí ò pamọ́ tán.
Ìgbà kan ló gbé style aṣọ pẹpẹ wá, ó rí pé yẹn ò jẹ wá. Aṣọ pẹpẹ wasn't jẹ wá yẹn. Kò mọ̀, kò ṣe research wípé okay o. Facebook is doing advertisement on your Facebook, Dorcas. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó ní mo sọ fún àní ṣẹ́rí, if I decide to keep quiet for maybe one day or 2 days, ó yẹ kí Bukky Jesse máa ṣe kí ni, kó máa dúpẹ́. Sórí each and every single video tí mo bá ṣe lórí Facebook yìí, each and every single video. That is why you see some people are dropping crazy, crazy comments there, putting their stuff there, because Facebook is putting their advert in. So it's going to all different kinds of countries. So if you have a Facebook page that is monetized, this page is monetized, okay? You will get comments like that because Facebook will make sure that your video will get to every single angle and corner of gbogbo different, different places àti àwọn gbogbo different places. And I want you to know one thing, Bukky. Tó bá jẹ́ pé I am talking because I want to make money or I'm talking because I'm doing it for money purposes, màá máa ṣe show fún ẹ lójoojúmọ́. Each and every single show that tí mo bá ṣe fún ẹ lórí Facebook, I don't make less than £120. Mo lè screenshot ẹ fún ọ lọ́la o. Like this particular one right now, all the videos, irú show tí mo ṣe lálẹ́ àná sìn, £95 òun ni advert tí Facebook fi sí. Ṣé o gbọ́ àbòdà àbí tí ẹ di? So anytime I come online, Facebook puts their advert on the video, I am getting paid for it. So tó bá jẹ́ wípé mo fẹ́ máa fi ẹ́ pa, fi ẹ́ pa ṣáyó, making money on Facebook, you see about 3, 4, 5, 6 days, almost a week tí mo keep quiet. Mi ò ní dákẹ́, màá máa ṣe show lọ bí wèrè gbajúmọ̀ ni. But I am not for that. I am here to speak the truth, and the truth must be told. You cannot come on Facebook, you cannot go on any social media platforms to destroy an innocent person's image and then keep quiet after. Could it work? Somebody needs to repair that image. You will not go lying on people. We're not talking about the case that is in court. You will not go lying on people, destroying them, and we will keep quiet. Could it work? So at the end of the day, me personally, I haven't got nothing to lose, girl. Do you understand? I haven't got nothing to lose. The more shows I do for you, the better for me. Kò yẹ. Now, Bukky Jesse didn't do no, Prophet Israel Oladele Genesis didn't do nothing to Bukky Jesse. But she came online to constitute nuisance the very first day. And all these ladies, most especially this particular Kenny, that wanted to be Prophet Israel Oladele Genesis' wife by all means, that wanted to date Prophet Israel Oladele Genesis at all costs. Bóyá òkú ẹ̀ ní àbáyé ni o, she wanted to be his wife. Now called Bukky Jesse. Because they have been looking for somebody to speak. Somebody that is so close to him. To speak, to say something evil, to say something nasty about him. All of them now joined hands together. Bukky Jesse had no evidence against the man of God. This non-entity called her, and she went by the information given to her by this idiot called Kenny. For those of you that you have been asking us, who Kenny is. Ah, we'll get a clear picture of her the other day now. Màá lọ mú lórí Facebook. For those of you that has been asking who Kenny is, just a moment. This is Kenny right here. Photos. Kenny.
If you know her, if you see her in London, if you know her, keep your husband away from her. This is her. Ojú Ìkàrè, Ojú Ìkàrè. This is the evil woman. Her name is Kenny. She's the one in the voice note that we have been playing. She is the one in the voice note that we played in part 1, part 2, and part 3. Her name is Kenny. She is one of the people. In fact, she is the main person that lied on Prophet Israel Oladele Genesis to Bukky Jesse, that turned Bukky Jesse to a mad dog on Facebook. The woman that I showed you just now is the one talking.
Ok, ṣáà ti bọ́ sẹ́yìn bá ṣe ni.
Ẹ no, not really o, not really. Wọ́n pe ọ̀rẹ́ mi yẹn pé kọ́rẹ́ mi yẹn lọ wo show, pé òun sọ̀rọ̀ nípa Délé, pé kó lọ wò ó, pé ṣe bóun ló máa ń support yẹ.
Did you hear that? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pera wọn lẹ́yọ kọ̀ọ̀kan. From the part one, hello friendship mi tó ṣe prinprin Tóyìn peperimpe. From the part one of show tí wọ́n rí pé Bukky Jesse ṣe, which we are going to play, we are coming to it. Mo sọ fún yín, gbogbo show tí Bukky ṣe pátá là ń gbé gbọ̀nbí. From the part one tí Bukky Jesse ṣe pé okay o, do you know what, she's going to launch an attack on this man. All of them, one after the other, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbórí dìde, one after the other. And they started attacking, lying, bad-mouthing the man of God. Bukky Jesse did not verify any of the information given to her by this good-for-nothing animal before she started launching an attack as well. Why? Because what she wanted was to sleep with the man of God, and he refused to sleep with her. And then when this idiot, this animal came out, ah, Sister Vivian, why are you pressing red head on my video? Remove your red head on my video. That must have been an error. Gbogbo wọn, one after the other, wọ́n wá gather together. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú. Eléyìí á ṣe kíni, eléyìí á gbé story fún eléyìí, eléyìí máa gbé story fún eléyìí, that one will gbé story fún yẹn. And they were all lying. Nothing, none of the things tí wọ́n sọ òun ló jẹ́ òtítọ́. Don't forget to share the show. Kenny has been married since December 2012 when she wanted to travel January 2013. Thank you for the information. Mistake in you. Okay, Sister Vivian. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Before kí n tó continue with this video, ṣe bí abiyamọ lẹ́yìn kọ̀ọ̀kan náà. Some of you are on this Facebook. Bí irú arábìnrin tí wọ́n ń pè ní Ellen yẹn. Ṣé bí abiyamọ ni, ṣe bó bí ọmọ? Ènìyàn máa wá bí irú ọmọ bíi Prophet Israel Ọládélé Genesis. Gbogbo yín tẹ́ gbógun tì í, ẹ dẹ̀ gbógun tì í, ẹ dẹ̀ fẹ́ ba yí ẹ̀ jẹ́ lórí wípé kí ló ṣe fún yín. Ẹ ronú ọjọ́ tẹ́ ẹ máa sùn, olórí burúkú ara yín, tẹ́ ẹ̀ ní jí mọ́, tí ikú máa pa yín dànù, ikú kàn máa mú yín lọ, ẹ kàn máa rest in peace. Ẹ ronú ọjọ́ yẹn. Ẹ ronú pé ìyá títí ẹ̀ náà, bí wọ́n ṣe bí yín tẹ́yìn náà ṣe bí àwọn ọmọ tiyín, òun ni ìyá títí ẹ̀ náà bí. Hey, what's up? Ẹ ronú wípé òkè pé ìyá kan ló bí i, Wípé ìyá tó dẹ̀ bí òun náà, the same way tí wọ́n ṣe máa feel tó bá jẹ́ pé ọmọ ẹ ló wà nírú situation tí Prophet Israel Ọládélé Genesis wà yẹn, the same way ní ìyá tiẹ̀ náà ṣe ń feel. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin ìkà olórí burúkú ara yín. Bí Ọlọ́run ọba tẹ́ ẹ ṣe fẹ́ jẹ́ kí ìyá yẹn kó feel, ìyá yẹn ò feel bẹ́ẹ̀. Ìyá yẹn tún bọ́ síta, ó tún ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ìgbà tóun ò bá ti bá yí ọmọ ọlọ́mọ jẹ́, kò sí kankan nu yín tó lè bá yí ọmọ òun jẹ́. I can 100% tell you that if Prophet Israel Oladele Genesis, tí ó bá jẹ́ pé bàbá yẹn tí ò bá di prophet lénìí, tó bá pé wá ń ṣe kí ni, tó bá wá ń tọrọ jẹ lọ́wọ́ olórí burúkú ara yín, kó tọrọ jẹ lọ́wọ́ A, kó tọrọ jẹ lọ́wọ́ B, kó tọrọ jẹ lọ́wọ́ C, irú ogun tẹ́ gbé tì í kò ní rí irú ogun yẹn. Àmọ́ nítorí pé Ọlọ́run ti ṣe kí ni, Ọlọ́run ti ṣe láàánú. I mean, I didn't know much about him like that. We were having a show on this platform one day and somebody wrote it there pé ìgbà tó máa ń kí ló sọ pé ó máa ń tà, ṣé wọ́n ló máa ń tàrèké, ṣé wọ́n ló máa ń tàrèké ni? So this man has we ó ti gbé oh, he has experienced hardship before. He has done what? He has gone through everything that you need to go. That is why you see that he doesn't spend lavishly. He happens to be one of those prophets that you will not see kó máa gun mọ́tò ní ńlá kan, kó wá kọ́ ilé mansion kan ní ńlá kan. There was a video. There's another reason why I have respect for the man. There is a video of him that I saw. Ó ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó ní ṣé kí ni nǹkan táwọn wá máa sọ pé kí ló máa wá wọn ní orí táwọn máa ní pókè òkè òkè onísùúrù o, àwọn lówó o, àwọn wá ra mansion this, àwọn ra mansion that, ní ìgbà tó jẹ́ pé àwọn ènìyàn pọ̀ níta ń bẹ̀ yẹn tí ebi ń pa. He said never. He said instead of him to go and use the money to go and buy a Lexus, àwọn mọ́tò wo ló tiẹ̀ ní mo lè ló wọ́n gan mọ́tò wo, instead of him to go and buy what's that car? Kí lorúkọ mọ́tò yẹn? What's that car? Can't remember. Bí káwọn lọ ra Bentley, káwọn lọ ra, but instead of him to go out there and use money to buy private jet, he said he would rather feed people. He said what? He said he will rather feed people. Ojú wa níbí láti máa rí tí Prophet Israel Ọládélé Genesis tó máa gba ìdá mẹ́wàá, tó dẹ̀ máa sọ fún a member of the church, wá mú báàgì kó wá kó, come and take it all. Ojú wa ò fọ́nà. Èwo nínú yín ló ṣerú ẹ̀? Ara àwọn nǹkan tó ń ta yín lára lórí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Nígbà tẹ́yin ò lè ṣe tó ń ṣe. Pé ah, nǹkan tó dẹ̀ ń ṣe yìí o, àwọn ò lè ṣe o. Olórí burúkú mi nínú yín tẹ́ ẹ pera yín ní prophet, ó lè ní yín, scammer ní. Ẹ mọ̀jú kẹ́ ẹ máa gbàgbàgbàgbà lọ. We have seen so many projects that Prophet Israel Oladele Genesis to carry out, to they carry out successfully. Which one of you can do the same? Which project have you done before? We're not talking about pé kẹ́ lọ ra rice olórí burúkú, kẹ́ ra rice, one bag of rice, kẹ́ wá pín ní two two two. Irọ́, we have seen him kó ṣe major project. Kò sí kankan nínú yín tá a rí tẹ́ ṣerú ẹ̀. Kí ló dé tẹ́ wá fẹ́ gbógun tì pé ẹ̀? Gbogbo o ò bá jẹ́ pastor, o ò bá jẹ́ wòlíì, o bá jẹ́ àfáà, tó o bá gbógun ti ìpè Prophet Israel Ọládélé Genesis, ogun ọ̀run máa bá ẹ jà. Ogun ọ̀run kúkú ti ń bá yín jẹ́ already tẹ́lẹ̀tẹ́lẹ̀ anyway, so what's the big deal? Everything tẹ́ bá rí tarákùnrin ṣe, ẹ máa sọ pé fake ni. And we see it, we see. We have seen so many numerous people come online to testify sí àwọn nǹkan tó ń ṣe. Kí ló dé tẹ́ jẹ́ ká? Kí ló dé tẹ́ jẹ́ olórí burúkú? Kí ló dé tẹ́ jẹ́ ọ̀bàyéjẹ́? Some of you, ẹ mọ̀jú pé kẹ́ẹ̀kan máa bà nǹkan, gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe nílé ayé yín kò ju bàjẹ́ bàjẹ́, dàrú, fọ̀pọ̀, yánpọnyánrin lọ. Kí ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀?
Let God be the judge. Who are you to judge him? Ìtorí tẹ́ ẹ ṣe rí tí àánú tó fi ń ṣe kíni. You see today, the man is being favored because of àwọn oore tó ti ṣe ni. Kò dẹ̀ sí anybody tó bá ṣoore lárí ẹ̀, òun náà gbọ́dọ̀ ra àánú gbà. Confirm ní apá àti òsì. And that is why you see that Prophet Israel Oladele Genesis ó ń rí àánú gbà up till today. Ó dẹ̀ máa continue láti rí àánú gbà ni. Bukky Jesse wá mú gbogbo orúkọ àwọn tó jẹ́, ah, Bukky Jesse, ọ̀run ẹ̀ ò lè dá o, ò lè rọrùn o. Ó wá mú gbogbo orúkọ àwọn ènìyàn tó jẹ́ olùrànlọ́wọ́ fún Prophet Israel Ọládélé Genesis. Ó bẹ̀rẹ̀ sí ní destroy wọn, ó bẹ̀rẹ̀ sí ní bully wọn, ó bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ wọn. Ẹ̀ẹ́dẹ̀ wá mọ̀ pé ìbàjẹ́ ènìyàn kò dá iṣẹ́ Olúwa dúró. How far, how market? Pẹ̀lú gbogbo ariwo tẹ́ ẹ pa o, gbogbo òkà tẹ́ ẹ ṣe, up till today, people are still loving him. I have never show some love to Prophet Israel Oladele Genesis. I have never ever, mi ò ríru ẹni tí wọ́n love pẹ̀lú pó wà. Even àwọn newspaper gan ò bá yín gbé, wọ́n kàn sọ lẹ́ẹ̀kan ni, wọ́n dẹ̀ gbẹnu wọn dákẹ́ pé. Do you know how many prophets tó wà Nàìjíríà yẹn tó jẹ́ pé olè ni wọ́n, ògidì olè? Olè wọn ó ju ti ayakila lọ. Olè wọn, ó yẹ kán lọ gbé ìbọn, kán gbé sí wọn lórí, kán bẹ̀rẹ̀ sí ní shoot wọn pàràpàpàpàpàpàpà. Prophet Israel Oladele Genesis is a very good example. Àfẹ́ra ẹni àfẹ́rẹ́ ẹni mọ́, òun ló gbẹ́ni ẹlẹ́ni débi tó gbé délé ni. Kò jàyàn kankan lólè, kò plead guilty. He is not guilty of the offence. And if God is going to have his way, trust me, that man is coming out very, very soon. No matter what you like, you say. If it's any time, we don't give a freaking fuck. We will continue to love him. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, ẹ dẹ̀ bí àwọn ọmọ tiyín. You have your own children. And all you want to do is to destroy another woman's child. Bunch of assholes. Just because you wanted him to pick you as his wife. And he decided to pick another person. Ṣé wọ́n gbọ́dọ̀ Ọlọ́run ọba náà ló Ọlọ́run ọba ti kọ́ ni. God knows what he was doing when he decided to say, Genesis, mú Adéṣọlá as ìyàwó ẹ̀. Ṣé kankan nínú yín gbọ́dọ̀ jẹ́ ìyàwó Prophet Ọládélé Genesis bí? Ṣé bó ń la wà lórí social media tá à ń rí? Oríṣiríṣi àwọn olóṣó mọ̀mí jí ò là ń rí. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní wípé sórí tó bá rí ọkùnrin tí ilé ayé ẹ̀ ń da tó ń da fún, kó o ṣe kí ni, kó o ṣe thank you síyàwó ẹ̀. Tó o bá tún rí ènìyàn tí ilé ayé ẹ̀ fẹ́ bàjẹ́, táyé ẹ̀ fẹ́ mú no no no, ẹ check ìyàwó ẹ̀ wò, ìyàwó ẹ̀ ni o, ìyàwó ẹ̀ ni o. Look at the way táwọn èèyàn ṣe rally round the Prophet Israel Ọládélé Genesis. Tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ jẹ́ bíi snob, tíyàwó ẹ̀, ó mọ̀, Prophet Genesis can be a good person, kó wá lọ fẹ́ ìyàwó burúkú. Ibi tí gbogbo ẹ̀ ti máa go wrong nìyẹn. The woman, she's very humble. Kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò lè jẹ́ kankan tán. Níjọ́ tí mo gbọ́ tó ń sọ̀rọ̀, mo kàn pé, ọ, she's so calm. And there is one day, mo máa ń pay attention sáwọn show tí máa ń wò. Mo wá wo show kan. Prophet Israel Ọládélé Genesis wá ń sọ fún ìyàwó ẹ̀, má sọ̀rọ̀ ntí ẹ o. Bẹ́ẹ̀ lárábìnrin yẹn ṣe báyìí. Má jẹ́ má sọ̀rọ̀ ntí ẹ, kò máa wo tó bá bú ẹ, má sọ̀rọ̀ ntí ẹ o. They were having a church service. Kò rí bí àwọn kan wọ́n pera wọn ní. I've never seen such. What do you call a mommy G.O? What do you call a mommy G.O? A mommy G.O is somebody that is supposed to be calm, reserved and respectful. Ìwọ gan ló yẹ kí ọkọ ẹ kó fẹ́ máa maybe kó fẹ́ kó máa correct ẹ pé ẹ ló sà, ẹ ló daddy. Àmọ́ àwọn kan wà, Ọ̀bàyéjẹ́ ni wọ́n. Àwọn yẹn máa ń lé èèyàn lára èèyàn ni. Tó bá ṣoríire lénìí, check obìnrin tó ń wò ó, check ẹ wò. Àwọn yẹn ni wàá máa gbọ́, "Daddy wa, ẹ wò ó, wọ́n ti ń bú yín lórí Facebook, ẹ wá lọ ṣe show fún wọn." Àwọn náà wà ní díẹ̀ o, àwọn ni o. Ó gbọ́ kíyàwó Genesis sọ̀rọ̀ rí? Ó gbọ́ kó throw shade rí? Àwọn kan dẹ̀ tún wà náà tó jẹ́ pé àwọn tí wọn, àwọn máa ń ba yí ọkọ jẹ́ ni. Wọ́n á gbọ́, "Ẹ wò ó, wọ́n ti bú yín o, wọ́n sọ báyìí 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 nípa yín, ẹ jọ̀ọ́, ẹ wá lọ ṣe show fún wọn." We know them, we know them. Àmẹ́lẹ̀ ó farabalẹ̀, ó farabalẹ̀, very calm, very sweet and loving. Ó wá ní kò ní ráàánú gbà, ó máa ráàánú gbà. Mi ò gbọ́ kó sọ fònẹ́sì fún wa rí. Mo ń bọ̀. Hello, good afternoon, ladies and gentlemen. I just want to say massive thank you to all of you that are watching us online at the moment. You all are so wonderful. You all are so wonderful. I am a British, I'm British. I schooled in the United Kingdom. Níwájú àwọn àgbàlagbà nìyẹn o. Níwájú àwọn àgbàlagbà níbi tó ti ń ṣẹ̀sìn. I schooled in the United Kingdom. As a matter of fact, hello, can I have water? Jọ fún mi ní water bẹ́ẹ̀ yẹn. Hello, ooru mú mi, ooru mú mi, jọ fan mi. Èèyàn kan ló bí òun náà. Nígbà tó ń ṣe pọ́wọ́ ń dùn ẹ̀. Bá mi máa fan mi, kó máa fan mi. Ah, máa ní rúra dáradára wo lélẹ̀ lórí live chat. Wọ́n á dẹ̀ máa tún máa fan ẹ̀. Ah, ọmọ èèyàn kan dẹ̀ nìyẹn o. Hello. Oh my God. Can you get me a glass of water? Can you get me cup of tea? Ṣó lè bá mi ṣe coffee? Mo need the coffee. Make sure pé a lot of water wà nínú ẹ̀ o. Oh. In the mighty name of Jesus. Àbólóṣì làwọn eléyìí ni. Ṣáwọn eléyìí wà òkè. Ó gba ẹ̀ṣẹ̀ tó ń sìn. Ọmọ tí ènìyàn kan bí. Ní ìgbà tí Ọlọ́run fún ẹ lọ́wọ́, ọwọ́ ẹ ò rọ, ọwọ́ ẹ pé síbẹ̀, ó pé. O lè mú ọwọ́ ẹ kó o fi fan ara ẹ lórí Facebook live chat. Kó bá mi fan ẹsẹ̀ mi, lọ bómi wá fún mi. You were demonstrating, so arrogant, so arrogant. Wọ́n ní Ọlọ́run kò ṣe kíni, Ọlọ́run ò fẹ́ onígbéraga ènìyàn. Ṣe kíni, rẹ́ra ẹ sílẹ̀, gbé body ẹ wá sílẹ̀. That is the difference between our lovely Mommy G.O. and a Mommy G. Hall. Ṣé kíni, ṣé ìrẹ̀lẹ̀ ọkàn, gbéra ẹ wá sílẹ̀. Tó bá gbéra ẹ wá sílẹ̀, wàá rí ìfẹ́ ọmọ ènìyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Lẹ́yìn ìgbà tá a bá wá ṣe, tá a ti gbẹ̀ṣẹ̀ tán o, a ti gbẹ̀ṣẹ̀ tán o, wọ́n wá máa gbọ́. To all, wọ́n máa ń fi mú sọ̀rọ̀ ni, àfi bí ìgbà tẹ́ pé ikú mú dí wọn mú. To all of you online, I want to introduce you to a program that is coming up. We're going to be having the program very soon. And I want each and every single one of you, I want you to share it. I want you to share it. Make sure you share. Lẹ́yìn ìgbà yẹn, wàá dẹ̀ tún máa gbọ́. By the anointed. Ha, man, hey, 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 ọmọ. Ah, this one na professional. By the anointed Holy Spirit, Holy Spirit. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti sọ fáwọn màmá ẹlẹ́kọ̀ọ́, màmá elépo, you have to treat everybody equally.
You must treat everybody equally. Whether the person is rich or poor. Whether the person looks good or they look like Alata, as a mommy G.O., you will treat each every single one of them equally. And that is why the other day, Wari, ní ìgbà tí our lovely mommy G.O., àwọn ìyá alákàrà, ìyá elépo, ah, mo witness ẹyọ kan, ọmọ ọjọ́ yẹn ni mo ti wò pé no, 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 this is not right. Mo rí mummy G.O kan. Arábìnrin yìí wá lọ síwájú ẹ̀, ìyá àgbàlagbà, àgbàlagbà tó léwu orí. I am just sharing this with you for you to learn from. Gbé agbára wá sílẹ̀, gbé reduce agbára wá sílẹ̀ completely. Be humble. Ìyá arúgbó yẹn wá lọ, ó ní ha, ó ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó ní bí mo ṣe wà ẹ́ ni mo ṣe wá síbí, ó ní kò sí nǹkan kan lọ́wọ́ mi, ó ní ebi ń pa mí, ẹ jọ̀ọ́, anything tẹ́ bá ní, ó ní ẹ fún mi nítorí Ọlọ́run. Ẹlẹ́lẹ́lẹ́lẹ́, màmá, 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 ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn. Don't come near us, don't come near this place. Awusubilai, awusubilai mina shaitani rajim, bisimilahi rahmani rahim. Eh? Eh? Ha! Ọlọ́run má jẹ́ afẹnukọ. Èèyàn jẹ́ mummy G.O, kò mí ní pé kò lè fẹnukọ, ó lè fẹnukọ. Irú ìyá tó wà yẹn, mo ń wo orí kíní ni mo ti ń wo, mo ń fún yín ní story ni o, mi ò mọ̀ yan rí o. Irú ìyá yẹn, ìyá arúgbó tó ní ewu orí lórí ni o, ó ní ewu lórí o. Sórí irú ìyá yẹn, even if you don't have, you will go and find it and you will give it to her. Even tó bá ní, even if you are ìyàwó prophet, your husband doesn't have it, go and find it and give it to her. Such woman must not go empty-handed. Mo ń wo ni o, mo kàn ń wo program kan ni o, mo ń wo ni o. Ọdún náà ó ṣe jú mi ní tí mo fojú mi rí o. Ha! Ìyá yẹn ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ebi pọ̀. Move, move, move. Come on, shift, shift, shift out of here. Shift out of here. Do you know I'm British? I'm British. Yeah, I'm British. Ó wá ṣe mí bíi kí nǹkan rọra lọ bá ìyá yẹn lẹ́yìn, kí nǹkan ní ẹ ló mà ẹ gbà. But I couldn't do it. Kò sí, kò possible. Irú àwọn ìyá yẹn, you don't know irú ẹni tán jẹ́. Irú àwọn ìyá yẹn, ó lè jẹ́ wípé àwọn, but you know, and I know that we have some that will never do such. They will never do such. We saw it on Facebook. Not one video, not two. Níbi tí wọ́n ti sọ pé, ha, ẹ jọ̀ọ́. Prophet Israel Ọládélé Genesis Adéní, gbogbo owó tó wà, ẹ kó gbogbo ẹ̀ fún wọn, ẹ kó fún wọn. Gbogbo ẹ̀ là ń rí lórí Facebook now. All of you that call yourself men of God, you must practice what you preach. Ó ní pé tébi bá ń pààyàn, tó bá ní bread, give it to that person.
I'm not talking about the fake one. There are some oore kọ̀ọ̀kan téèyàn gbúdọ̀ máa ṣe. You have to be humble. Bring yourself down. You cannot be a mommy G.O and be arrogant. You cannot be a mommy G.O and be rude to people. Whether they are rich, whether they are poor, whether they are pauper, whether they are just nobody. You have to treat everybody equally. Ó ní ara one of the things tí mo pick lára ìyàwó Prophet Israel Ọládélé Genesis. Ó wá ń lọ báyìí, ó wá ń kúnlẹ̀ fún gbogbo ènìyàn. Hello ma, hello ma, yes ma, thank you ma, thank you ma, yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma. Ó tún jẹ́ èèyàn kan tó wà very reserved. Mi ò rí rí ọjọ́ kan náà ni mo kàn ń lọ o, ni mo ń lọ. Àwọn nǹkan kọ̀ọ̀kan wà Mummy G.O gbúdọ̀ máa ṣe. Ni mo wá rí báyìí. Ah! Gbàgbós gbàgbós. Mo rí Mummy G.O níbi tó ti ń náwó fún Wàsíù K1 The Ultimate. Gbàgbós gbàgbós tó ń jùdí jùdí ẹ ọmọ ọmọ jùdí ẹ ṣèdí ṣèdí ẹ. Ah ah. There are some things you don't do as a mommy G.O. Ọmọ jùdí rẹ, ah ah, jùdí rẹ. Adé orí ọ, adé orí. Mò ń bọ̀, jẹ́ ń jó fún yín, mò ń bọ̀, ẹ ní sùúrù. Mò ń bọ̀, ẹ jẹ́ ń bá yín wà, mò ń bọ̀, ẹ ní sùúrù, mò ń bọ̀. Ẹ ní sùúrù, mò ń bọ̀. Mo fẹ́ bá yín wà. Ẹ ń bọ̀.
Kékeré láti jọ mi já ayé bọ̀ ara bá ń bí.
Orin yẹn gangan nìyẹn. Ó nìyẹn. Mo gbọ́ Mummy G.O kan jó sí.
Kékeré láti jọ mi já ayé.
Mi ò ní kéèyàn má jó sí kíní o. Bẹ́ẹ̀ ni mo gbọ́.
Òróhùn náà ń bí òyìnbó aláṣọ ẹ̀rí bí.
Ah, Mummy G.O rèé.
Ọmọ Kọ́ládé èèyàn ló ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó fi ń dún. Àyìndé ní wàásù ara bá ń bí. Ṣàngó ìjó bí àfọwọ́rọ́.
Mo ń bọ̀. Ah, Mummy G.O.
Ọkọ̀ kúndìrá tó. Ọ̀fìnkì ẹ̀jọ̀ mi. Ọkọ̀ kúndìrá tó.
Àwọn Mummy G.O.
Léwé náà o.
Ìjẹ́ ní o. Ah.
Léwé náà o. Àjàdí ni o. Léwé náà o. Àjàdí ni o.
Mummy G.O.
Léwé náà o. Àjàdí ni o. Ní Lagos Island. Àjàdí ni o.
G.O náà ló bá dé. Bẹ́ẹ̀ ni.
Onílù ọ̀tẹ̀ yìí ó lè má fi fi gbàgbàgbà nígbà ayé ajíwèrè kò sí àwọn tá a jọ jíwèrè.
Ara G.O náà ni.
Wọ́n mọra wọn, wọ́n dẹ̀ mọ̀ mí wá sí wà láì kì í ṣe tẹnu.
Ọlọ́run G.O G.O.
Jáde wéré. Everybody wọn kórí pamọ́, wọ́n bẹ̀ jáwọ́ ní.
G.O ló bá dé.
Àmọ̀ra wa àwọn tá a jájú sẹ́yìn tá a jájú wéré.
Ee, G.O. I'm not saying you can't listen to K1 The Ultimate. It's my 30. Yeah, 30 minutes. You can. But there are some things you don't do in public. Or, another one tún lélẹ̀. Mo ń bọ̀. Ah, Mummy G.O. Wos. Wos. Wos wobi. Wos wobi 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 wobi.
CDQ.
Ah! Níbo ta ló ń ṣe G.O G.O là? Wos wos wobi. Wos wobi. Wos wobi. Wos wobi. Wobi. Wos wobi. Wos wos wobi.
Wos, wos, wo bí.
Àwọn máa sè wọ́n ní mo jọmọ Kogi. Ojú lọ́rọ̀ wáyé fi mí kógi.
Ah.
Hobby. I don't tell you say àwọn ṣọlẹ̀ pẹ́. Ọbẹ̀ jáde kò ṣeré kí ló tún fẹ́. Fine boy looking sexy somebody. Keep them everywhere bí kété.
Ah. Wos, wos.
Gàrí tó bẹ́ sómi ní anyway. Ká lọ bàbá ara kékeré gbá ńlá o. Bàbá sunkún ká máa ṣáàdò. Orí.
Nínú ilé Ọlọ́run. Who's there? No, Mommy Bola, Mommy Bola Joko. That person is playing. The person is playing. Ẹni tó sọ pé wàhálà, this girl is sick. The person is playing. Ẹni ẹ ń ṣeré, the person is being sarcastic, man. Whereas we have this, there are different qualities. One second, let me have a look if I have the, I should have it here. Hold on. What's it? Just a moment, one second. Oh God, mi ní fídíò yẹn. Kò sí lórí fóònù yìí. Whereas there's another woman that is so humble, so sweet and calm. She hardly talks. And when she needs to talk, she will address things properly. She doesn't chase people away from her husband. And that is why you see that there's so many people. In fact, so many people has access to her husband. Why? Because ó mọ irú iṣẹ́ tí ọkọ ẹ̀ ń ṣe. Ó mọ irú iṣẹ́ tọkọ ẹ̀ ń ṣe. Kò dúró sọ́nà láti máa sọ pé, "Hello, sorry, you cannot talk to my husband." Or kó máa rán ọkọ ẹ̀ ní iṣẹ́ tí ò yẹ kọ́kọ ẹ̀ máa ṣe. Ọ̀nà Yorùbá fi sọ wípé tó o bá rí ilé tó tòrò, kí ìyàwó ọbẹ̀ kó kú kí kú iṣẹ́. Ẹ má gbàgbé o. Ẹ má gbàgbé o. Tí ó bá di on the 14th, we are going to celebrate the man of God's wife, Prophet Israel Oladele Genesis. Ìwọ tó ń jẹ́ Ṣokode Ṣokode or something. I don't know what you mean by that comment. I'm not saying that you cannot. I didn't say that you are not allowed to. You are allowed to, but the way you do it is very important. Àwọn nǹkan kọ̀ọ̀kan wà like, look, as a man of God, as a woman of God, don't be so, don't put yourself somewhere like up there, up there, up there that, you know, little, little minor things tó yẹ kó lè ṣe fúnra ẹ̀, ò ní lè ṣe. Okay, mo wá wà ní party, mo fẹ́ jó. You call yourself a woman of God. O wà ní party, o fẹ́ jó. O wá ní kẹ́nìkan bá ẹ gbé pọ́ọ̀sì ẹ dání. Wọ́n wá bá ẹ gbé pọ́ọ̀sì ẹ dání. Ìwọ wá ṣẹ̀ṣẹ̀ ń yọ owó nínú pọ́ọ̀sì yẹn jọ. Kí ló mú ọwọ́ ẹ̀? Kí ló mú ọwọ́ ẹ̀? Ṣé bó ṣe yẹ kí a woman of God kó máa behave nìyẹn? Kí ló mú ọwọ́ ẹ̀? What is wrong with your hand? Why can't you hold your wallet yourself and spray if you need to spray? Do you understand what I mean? You can hold the wallet yourself and spray if you need to spray. Má máa ṣe too much for yourself. Don't chase people that will help you. Don't chase people that will help your ministry.
Don't chase them away.
Lọ bọ́pọ̀ bá àti bọ́sà náà gan ṣùgbọ́n mi ò lè jiyàn.
Ẹ́.
Bọ́pọ̀ bá àti bọ́sẹ̀ sùn gan, mi ò lè defend ẹ̀.
Ṣé pé smooth operator ni?
Ah, ọ̀rọ̀ yẹn nìkan kọ́, ibi tó wọ́ bá ti wà, ibi tó wọ́ bá ti wà délé máa ṣe sí ó dẹ̀ wọ́n bá àti bọ́sẹ̀ lówó lọ́wọ́. Ah, owó ni délé ń tẹ̀lé, owó ni anywhere tó wọ́ bá ti wọ̀, tó wọ́ bá ti wà, ó máa wọ bẹ́ẹ̀. Ah.
Now, this woman that is talking, this Kenny of a woman, she has said so many things about the man of God. And if you ask, okay, kí ni nǹkan tó fà á tó fi ń sọ gbogbo nǹkan tó ń sọ? Very simple. Just because he wants to be a mommy G.O. One thing I don't understand is, why are you all fighting for the position of mommy G.O.? Is it because you're looking for power? Let the man pick who he feels that position, who he feels that deserves that position. When you are picking your wife, you have to pick it wisely. There is no doubt that Prophet Israel Oladele Genesis, ìyàwó tọ́lọ́run kọ mọ́ ló fẹ́. Imagine if his wife is somebody like this Kenny. Ẹ worú àwọn nǹkan rádaràda tí ò bá máa ṣẹlẹ̀. Irú àwọn eléyìí, àwọn náà ń pè ní Mummy G.O. Imagine kírú eléyìí kó di Mummy G.O. eléyìí tó ń sọ̀rọ̀ yìí. Imagine, just picture nǹkan tó máa máa ṣẹlẹ̀ nínú ìjọ yẹn. Gbogbo nǹkan tó ń sọ pátápátá from start to finish, kò sí eléyìí tó jòtítọ́ nínú ẹ̀. Ó kàn pé Bukky Jesse to badmouth the man of God, nothing else. Kò sí anything else. Just to badmouth the man of God. And when you see them, they are destroyers. Wọ́n balẹ̀ jẹ́, wọ́n ba ọ̀nà jẹ́. Ìpè tọ́lọ́run ti sáyẹ̀nsì, ibẹ̀ ló ti máa rí ẹni tọ́lọ́run ti gbọ́wọ́ ẹ̀ sókè. Tí almost 1 million people, almost 1 million people tán ti ń wo program ẹ̀. Wọ́n á dẹ̀ ráwọn kan, wọ́n á dẹ̀ gbórí wọlé báyìí, wọ́n á dẹ̀ reduce wọn sí 100, 200. Àwa rí wọn, wọ́n á máa fò káàkiri different different pages, from one pages to the other. Wọ́n wá unnecessary attention. Ẹ jọ̀ọ́, ìwọ tí arúgbó tó gbé arúgbó orí sórí tó wá síwájú ẹ tó ní jọ́ nítorí Ọlọ́run, ìyá mi, ebi ń pa mí, mi ò mówó débi tí mo ṣe wà ń bì, change tó bá wà lọ́wọ́ ẹ jọ̀ọ́ fún mi. Tó sọ fún pé, "Hey, hey, hey, sún, move, gbé body ẹ̀ sún sẹ́gbẹ̀ẹ́." Irú ìyá yẹn, ṣó máa ṣàdúrà fún ẹni àbó máa ṣépè fún ẹ? Àbírú ìwọ yẹn ni wàá wá sí online, wàá wá fẹ́ wá gbàdúrà fún wa jọ, àdúrà kí ló ń gbà? Which àdúrà is that? You have to practice what you preach. May God continue to bless each and every single genuine Mommy G.O. that we know that are doing the work of God and are doing it genuinely. Kí Ọlọ́run ọba kó bá wa dúró tì wọ́n, kó bá wa ṣe kíni, kó máa bá wa sọ agbára wọn, kó máa bá wa sọ, kó máa bá wọn sọ́dọ̀tun, kó má ba ìpè wọn jẹ́, kó dẹ̀ má ba ìpè ọkọ wọn jẹ́, tó ń ṣe fi ọkọ wọn tó ń fi ṣe olórí aya, kọ́lọ́run continue láti máa gbé irú. You know, when you respect and you place your husband in that position tó yẹ kó gbé sí as ọkọ lólórí aya, Ọlọ́run máa tún fún ẹ ní ìbùkún. There is a blessing nínú ẹ̀. Kò.
Ń ṣe kókó máa darí ẹ̀ rádaràda rándanrandan, wàá rán níṣẹ́ ilé, wàá rán níṣẹ́ tọ̀hún, wàá mú gbogbo ohun tó ti ń dùn ní ayé ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ upside down. Continue.
Owó ni. Ó dẹ̀ mọ̀ pé Bọ́sẹ̀ lówó, Bọ́sẹ̀ ń kóṣù fún bó ṣe wọ church tó ra instrument 30 something million fún, ó kówó sílẹ̀ ní church.
Mo fẹ́ change.
Ok, ṣáà Bọ́sẹ̀ yìí lọ sí church yẹn náà?
Kò sí Bọ́sẹ̀ kankan ò kó instrument kankan sílẹ̀ o. Bọ́sẹ̀ kankan ò kó instrument kankan sílẹ̀. Bọ́sẹ̀ kankan kò ṣe kíni, kò fún anybody lówó. Ẹni tó ń sọ̀rọ̀ yìí tá à ń pè ní Kenny, ó jẹ́ ọ̀bàyéjẹ́ ènìyàn. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ láti ṣe interview fún, tán dẹ̀ sọ irú ènìyàn tó jẹ́ fún wa. Ó jẹ́ ọ̀bàyéjẹ́, ìkà ènìyàn, olójúkòkòrò ẹ̀dá tó ń ṣe kíni, tó máa ń ba ayé ẹni jẹ́. Wọ́n ní tí irú ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ tó bá ti wá sínú ilé ayé ẹ̀ báyìí, wọ́n láyé ẹ̀ bàjẹ́. If you have a husband, wọ́n ló máa become a single woman ni o. So please, when you see Kenny, if you have not seen Kenny's picture, you can check on my wall. You will see her picture there. When you see Kenny anywhere, run for her. That is if you are a married woman. Because she will, from nǹkan tí wọ́n sọ fún wa nílé iṣẹ́ wa, she will destroy your home. She tried to do it with Prophet Israel Oladele Genesis. Ní ìgbà tó rí pé Prophet Israel Oladele Genesis ó mú ìyá Exeli, kò mú òun. Meanwhile, she's a married woman. No, the woman that is talking, she's a married woman. She's happily married. She has her own husband, yo. And she still wants to be Mommy G.O.
Òun náà fi ṣe ya akọrin bọ̀, kò fi bẹ́ẹ̀ ń wá mọ́ ṣá.
Ó dábàá Bọ́sẹ̀ gan ní church tiwọn.
Ó ní kérúbù ní Bọ́sẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ó ní church tiẹ̀ bọ̀dọ̀ máa ń ṣe nǹkan, máa ń wá bọ̀dọ̀ kan mi wá mọ̀.
So, àǹtí mi,
Wọn láti Bọ́sẹ̀ bàjá pé ó ti láìkó owó jù, pé ó máa ń parọ́, pé ó lè parọ́ owó fún un, pé ìyá Àjàyí fẹ́ san yẹn báyìí, àṣọ parọ́ ni torí fẹ́ kóun náà kó
Ó bẹ́ẹ̀ kí yàn fẹ́ àdàfún yín, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa sọ pé àwọn ará.
Now, all these people, àwọn méjèèjì tó ń sọ̀rọ̀ ẹ̀ and gbogbo nǹkan tó ń sọ ẹ̀, tẹ́ ẹ̀ ń gbọ́ táwọn méjèèjì ń sọ yẹn, kò sí nǹkan kan tó jẹ́ òótọ́ nínú gbogbo nǹkan tó ń sọ. Married care. Ah, Sister Yinka, the woman that is talking, she's married oh. Yes, so she's married. She's happily married and still chasing about another woman's husband. Gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ tó ń sọ pátápátá yẹn, kò sí èyí tó jẹ́ òtítọ́ níbẹ̀. Irọ́ òun lẹ̀ ń gbọ́ tí àwọn méjèèjì tó ń sọ̀rọ̀ yẹn tó ń pa. Irọ́ ni. They just wanted to destroy the man of God by lying on him. Continue, sọ̀rọ̀ sókè, à ń gbọ́.
Ra wọn ra kámẹ́rà 3 million, wọn ra kámẹ́rà kankan. Ah, Délé kò ní ṣe oríire. Àti mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ẹ jọ, ṣé ìrítẹ́ wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ tí mò ń ṣe fún yín, ṣe rò wípé intentionally ni? Ṣe rẹ̀ pọ́lọ̀ sọ pásìkò ẹ̀ ti tó ni?
The only person tí ò ní ṣe oríire, Bukky Jesse, òun ni ìwọ. I hope you are all listening to what Bukky Jesse is saying nínú show tó ń ṣe, nínú voice note tá à ń play. Ó wá bi Kenny léèrè. Ó bi Kenny léèrè. Ó ní, àǹtí, ó ní wípé kí ni nǹkan tẹ́ ẹ rò pẹ̀lú gbogbo show tí mò ń ṣe fún Prophet Israel Oladele Genesis? Like seriously, Sister Dorcas. I am Mommy G.O. Ilé ọgbọ́n mi àjà. Yeah. I don't know what you said really to ma. Ó bi léèrè, ó ní pé kí lẹ feel? Ẹ rí nínú question tí Bukky Jesse tó bi arábìnrin yẹn léèrè. Kí ni nǹkan tó fi yé wa? Ó fi yé wa pé Prophet Israel Oladele Genesis did nothing to Bukky Jesse in the first place. Ó wá bi arábìnrin yẹn léèrè. Ó ní kí lẹ feel pẹ̀lú show tí mò ń ṣe? Kí lẹ feel pẹ̀lú show tí mò ń ṣe fún Genesis yìí?
Ṣé ẹ feel pé ó mú yes, yes, yes? Ṣé ẹ feel pé ó mú no, no, no? Ṣé ń gbádùn ẹ̀? Ó fi yé wa wípé Prophet Israel Ọládélé Genesis, wọ́n wulẹ̀ ṣe Bukky Jesse ní ìgbà tí Bukky Jesse tó decide láti ṣe kíni, tó decide láti gbógun. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Kenny sọ fún in return.
Abẹ́mọ̀ṣá.
Of course, no now, of course.
Tí àwọn olórí burúkú ń bọ̀ sọ pé ó fẹ́ mú wálẹ̀.
Tó bá pé níjọ́ tí wọ́n ti kọ́kọ́ bá sọ, ó ti jẹ́wọ́ fún ẹ, ìwà ti paná gbogbo kínní ìlábẹ́lẹ̀ àṣírí yìí tú sí.
Àti tẹ bá mọ iná tí máa ń pa, tẹ bá mọ àwọn nǹkan ńláńlá tó wà ní ọwọ́ èmi yìí, tó yẹ pé tí n bá jù síta gbẹ̀m, wàláì, Ọlọ́run má jẹ́ kí ṣọ́ọ̀ṣì délé di ṣọ́ọ̀ṣì títóbi rẹ̀ bọ̀.
Bukky Jesse sọ wípé tí arábìnrin tóun bá sọ̀rọ̀ yẹn, tí ó bá mọ àwọn nǹkan tó wà lọ́wọ́ òun, meanwhile kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ o, ẹ má fọ́ o, kò sí anything lọ́wọ́ ẹ̀ o. She was telling that woman that ipe nǹkan wà lọ́wọ́ òun because she got information from the woman, okay, and she was believing what that woman had to say. All the information tí Bukky Jesse tó gbà lọ́wọ́ arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, she thought it was going to be enough for her to nail Prophet Israel Oladele Genesis. We are now challenging Bukky Jesse. I tell you one thing, we have enough evidence against Bukky Jesse and everything that she did to Prophet Israel Oladele Genesis. What she wanted, what Bukky Jesse wanted from the prophet, we have evidence of it. What she wanted from the prophet, we have evidence for it. We are now challenging her. That information that she said she has, tó jẹ́ wípé ó lè break down Prophet Israel Oladele Genesis, tó máa fi get rid of the church like bọ́n ṣe ṣe ṣo tóbi rẹ̀ or whatever. Tell Bukky Jesse to bring it out. Ẹ bá wa sọ fún Bukky Jesse kó mú jáde. Kó tó di wípé àwa máa bẹ̀rẹ̀ sí ní kó information nǹkan tó ṣẹlẹ̀. For those of you that you have not watched part one or part two, Bukky Jesse sent her nakedness to the prophet. Mi ò ní fẹ́ kó jẹ́ pé mo kàn ń fẹnu sọ, ẹ fẹnu ara yín, kẹ́ ẹ fi tí ara yín, kẹ́ ẹ fi gbọ́. Mo ń bọ̀. Videos. Ṣé òun ṣe pé mo ti delete ẹ̀?
Dolce and Gabbana.
Dolce and Gabbana ṣe wà búrí ẹ̀ burú. The outfit that I'm wearing is LPD Couture Collection. LPD Couture Collection by the Lady Polo D. The one that I took off is also LPD Couture Collection. LPD Couture Collection by Lady Polo D. If you like any of the products that I am wearing today, just contact me on 079 610 11814. That is 079 610 11814.
Genesis sọ pé mo send ìwòwò mi, ó ní mo send ẹ̀ sóhun. Mo dẹ̀ rántí pé Bùnmi Ọmọbùwà ó ti fi kíní yẹn bú mi rí náà.
Now, I don't want you to think that ipe bóyá kìíní mo ń bọ̀, mo máa fi fídíò yẹn, mo máa fi hàn yín ní o, mo ń bọ̀. Sorry, somebody sent something to me just now. Thing is here.
What was there? I swear I saw something just now. Okay.
Genesis sọ pé mo send ìwòwò mi, ó ní mo send ẹ̀ sóhun. Mo dẹ̀ rántí pé Bùnmi Ọmọbùwà ó ti fi kíní yẹn.
Ah, ẹnìkan send nǹkan sí mi now. Ẹnìkan send nǹkan sí mi. Why can't I see what you're sending? What was that? Ń bọ̀. I'm getting notification of something, but I can't see. I can't see it. Hold on. I can't see it. Àbórí page ló wà ní. Níbo ni notification yẹn ti ń wọlé? Who's there? Message. I can't see it. Inbox me if you want to see the full obo and onion. So, ṣé ń gbọ́? Dorcas, check this profile. I be like Ilé Ọgbọ́n tó ṣá. Please pin your number, ma. Our phone number is 07961011814. Sorry, let me just ignore the message. I'm getting one message. We'll get a notification for the message, but I can't see the message in my inbox. So I don't know. Now, she sent a message to the prophet. Her nakedness. Bukky Jesse. There is a voice note. We are challenging Bukky Jesse today. There is a voice note of herself begging. Fi mí hàn dáadáa, má fi mí hàn in short ìjọ àbí kí ló ń ṣe? Begging Prophet Israel Oladele Genesis to please, that even if it's one time, just once, even tó bá jẹ́ ẹ̀kan, ó lóun ò ní jẹ́ kí Mommy Excel, that is Prophet Israel Oladele Genesis wife, òun ò ní disturb wọn, kó kàn jí that he should just sleep with her once. Once. We are waiting for Bukky Jesse's evidence before we start producing ours. Tell her to come out and challenge me that I am lying. Wọ́n ń sọ̀rọ̀ voice note yẹn látọjọ́ ìmúnirọ́ ni jàre, bóyá wọ́n kàn bóyá ràbù ni. Wàláì, mo fetí mi gbọ́ last week. Ah, mo láàbò lórí burúkú lọ́mọ ẹni. Mo gbọ́ Bukky, èmi ti gbọ́, mo ti fi etí mi gbọ́. Ohun ẹ ló wà ń bẹ̀. Hello, daddy mi. Please, ẹ wo, mo ti fẹ́ express ara mi fún yín látọjọ́ yìí. Mo kàn sórí word for word bó ṣe sọ ni kó lè mọ̀ pé mo ti gbọ́ o. Mo ti fẹ́ express ara mi fún yín látọjọ́ ìbọn, mo tẹ mọ́ tí mo ṣe lè express ara mi fún yín. Mo ní purọ́, honestly, mo ní jẹ́ Ọlọ́run Jésù ni mo fi ṣẹlẹ́rìí. Mummy Excel ò ní gbọ́, wọn ò ní gbọ́. Even tó bá jẹ́ ẹ̀kan ni, tó bá jẹ́ ẹ̀kan ni, I want you to know that you are not just a father to me. I feel this thing for you, this thing. Olólórí burúkú ọmọ abájọ abájọ. So we want Bukky Jesse to come out with her evidence. Tell her that we are challenging her to come out. We don't tell stupid lies.
What we have no proof for, we will not say we do. Well, tẹ́ bá tiẹ̀ sọ pé bóyá okay, wọ́n ń ṣàràǹbù mi kan, Mr. Victor is a man of integrity. Go and listen to his show. You will hear it that he confirmed it. Olórí burúkú ni Bukky Jesse. Nígbà tí mo gbọ́, mo káwọ́ lérí báyìí ni pé yé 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 yé. Mo náà ń sọ látọjọ́, mo ní honestly, I didn't think it was, I thought it was a joke. So Bukky, we want to see your evidence. Tó o fẹ́ fi ṣe kíni? Tó o fẹ́ fi fún ọmọ aráyé pé kán wá gbọ́ nǹkan tí prophet ṣe. Ah, ẹ tí ì rí nǹkan kan o. Ẹ gbọ́ gbigidi gbàngbós gbàgbós gbòs gbòs gbàs. Ẹ gbọ́, etí yín á fẹ́ já. Mo rí text message. Mo rí text message. Yes, Bukky Jesse. I saw your text message with my korokoro eyes. Yes. You are so evil. I have never ever seen, met, dealt with a bloody bastard daughter of a bitch like yourself before. You are evil. Pardon my language, the audience, those of you that are watching, I'm so sorry about that. But that is how I can describe this bitch. She's so evil. Bukky Jesse is evil. Wàá máa gbọ́ "Can I shock you? I shock you." Tó bá ti ń gbọ́ "Can I shock you?", ọmọ, mú 440 gbére kó sá lọ jápa. Can I shock you? Shock what? Shock who? Níbo? Eh? Bukky Jesse bá ṣe "Can I shock you?", ń fẹ́rẹ́gẹ́ kó sá lọ. Tó bá shock ẹ báyìí, ayé ẹ bàjẹ́. Ó máa parọ́ mọ́ ẹ báyìí. Àwọn aráyé gan á máa fẹ́ máa believe ẹ pé àbóòtọ́ ló ń sọ ni. Irọ́ ló dẹ̀ ń pa.
Ní ọ̀rọ̀ kìíní kan, inú okùn àgbà ló ń gbé. Èmi tí mo lè pa yẹn fún ẹ, ó wá ní ó ní èmi ò relevant ló ṣe sọ fún mi. Ó wá òkè, mo fẹ́ gbọ́.
Now, kí ni nǹkan tó fà á tó fi kọ́kọ́ pick up fight pẹ̀lú Prophet Israel Ọládélé Genesis? According to her, pẹ̀lú arábìnrin tó ń bá sọ̀rọ̀ ẹ̀, I'm talking about Bukky Jesse. Jẹ́ ń tanná kí ló dà pé mo dúdú díẹ̀ bí ẹ̀hẹ́n, mo ti tanná, mo ti ń ríra mi dáadáa sí. Òun claim wípé because Prophet Israel Oladele Genesis didn't tell her about Tosin. If you want to know who Tosin is, you need to go and watch part one, you need to watch part two, and then you will know who Tosin is. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé Bukky Jesse níyàwó Prophet Israel Ọládélé Genesis tó fẹ́ fi mọ gbogbo nǹkan nípa ẹ̀? Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prophet Israel Ọládélé Genesis, tọ́lọ́run bá wa fún wọn ní wisdom. Bàbá yẹn, ènìyàn Ọlọ́run ni, tó bá wa fún wọn ní wisdom láti ṣe kíni, láti mọ tó ṣe máa ró pẹ̀lú Bukky Jesse tí wọn ò sọ̀rọ̀ ayé wọn fún, because the man knows that kò ń ṣe ènìyàn kan téèyàn gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ ayé ẹ̀ fún. Gbogbo closeness wọn pẹ̀lú ẹ̀, wọn ò jẹ́ kó dé level pé tó máa ṣe kíni, tó máa fa wàhálà lẹ́yìn ọ̀la. Wọ́n rọra fi sí arm's length. I love that. He didn't share his story with her. He kept everything at arm's length. Nothing like, oh, sharing the story of his life or distributing everything that has to do about him and gbé ilé ayé wọn lé lọ́wọ́. No, he kept her at arm's length. And it was 100% fantastic to have done that. Amazing thing to do to a non-entity. When I heard the voice note, it's like, wow. Oh, ẹ̀yin náà ti gbọ́. Princess, ta ló tún gbọ́ voice note yẹn bí? Àwọn èèyàn tó ti gbọ́ voice note yẹn pọ̀. Àìwọ́ náà, ẹ̀yin náà ti gbọ́, Princess Adodun. Oh, ah, oh, bad gan. Olórí burúkú ọmọ ni.
But jẹ́jẹ́ mi mò ń jókòó náà, gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀, àṣírí àwọn aláṣírí, ó mà ti gbé wá sọ fún mi rí kẹ́.
Tàṣírí ta ló tú?
Ṣé mo sọ fún?
Up till now, Bukky Jesse ò tí ì sọ àṣírí anybody tí Prophet Israel Ọládélé Genesis tó ń gbé sí lọ́wọ́. Ẹ bá wa sọ fún Bukky Jesse, nínú àwọn àṣírí tí Prophet Israel Ọládélé Genesis tó gbélé ẹ lọ́wọ́, sọ̀kan nú ẹ̀. We are challenging you. Tell us one of it. You have nothing. Nothing. So ẹyọ kan nínú ẹ̀ kó tiẹ̀ fi blow internet off. Ó ní kankan. So kó shut the fuck up.
When they are talking about somebody being a liar and being a manipulative idiot, Bukky Jesse happens to be one of them.
Mo sọ fún àwọn lọ́rọ̀.
Onímọ̀ yẹn ń gbà yẹn.
Àǹtí, kí ni mo fẹ́ sọ? Ṣé mo pé àwọn olórí burúkú tó sọ pé ó fẹ́ mu wálẹ̀, ànáyé wọn máa bàjẹ́ ni, because Délé ti wà ń lé already.
Mo wà nínú àwọn tó sọ wípé o fẹ́ mú bú Prophet Israel Ọládélé Genesis wálẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá mi kọ́ síbẹ̀ yẹn. Ìwọ tó o bá mọ̀ pé Bukky Jesse ó fẹ́ mú wálẹ̀, tí Bukky Jesse sọ pé ayé ẹ máa bàjẹ́, kọ́ síbẹ̀ pé Bukky Jesse, ayé ẹ máa bàjẹ́. Bukky Jesse, ọmọ Gilbert Jesse, ayé ẹ ó máa bàjẹ́. Oh, wọ́n lọ́kọ mi ń kí mi. Is my baby online? Ah, mo máa ṣé mo ní end show yìí báyìí? Oh my God. Oh my God. Oh God, what the spirit mi jẹ́ o. Oh. Ó dẹ̀ ti bà spirit mi jẹ́, friendship mi. Kí ló dé tó wá bà spirit mi jẹ́ báyìí tó rọ̀ lọ? Oh my God. Màá dẹ̀ lọ bá mi crop how many minutes, jẹ́ kí n gbé sórí page mi. Oh my God. Ṣé wọ́n wà online ni? Is he online? I didn't get notification. Bukky, ṣáyẹ̀ ò fẹ́ bàjẹ́. Is he online? Tí wọ́n bá wà online tí mi get a notification, ayé Bukky máa bàjẹ́. But let me go and look. Ah. Contact. No, it's not online. Tosin K. Okay, I thought it was online. Ẹ̀yin ayé, ẹ má bà kinní kan. Ẹ̀yin ayé ẹ máa bàjẹ́ ní kọ́sì. Àmọ́ ẹ̀yin ìwọ láyé ẹ máa bàjẹ́ o, Bukky Jesse, because mo wà nínú àwọn tó jẹ́ pé mo fi ilé ayé mi, mo fi support àti gbogbo ilé ayé, everybody, my body and soul, mo fi support Prophet Israel Ọládélé Genesis. Ẹni ẹ ó ń gbowó lọ́wọ́ èèyàn wo Bukky Jesse, jẹ́ kí n sọ̀kan fún ẹ, jẹ́ n sọ̀kan fún ẹ. Níbi táyé ẹ tó máa bàjẹ́ dé, Níbi tí a máa make sure pa báyé ẹ jẹ́ dé, kí Prophet Israel Ọládélé Genesis kó ní di 50 million, a máa fún. How about that? Ah, but he said it's online. Oh my God, I'm gonna end the show then. I need to go watch my baby. I'm sorry. I need to go watch. How many kini ni mo ti lò? Ah, ẹ jẹ́ kí mi wá máa lọ. Mo fẹ́ lọ wo Sweetheart mi. It's online. Yes, it's online. Ah, wọ́n ní Brother Victor wà online. Oh my God. Let me go and watch. You see? Ah, show yìí dẹ̀ ń dùn o. Bukky, má worry. Ó yìí máa jẹ́ part 4 lọ́la. Part 4 ń bọ̀ lọ́la o. Bukky Jesse, ayé ẹ̀ máa bàjẹ́. Yes o. Part 4 ń bọ̀ lọ́la, Bukky o. Part 4. Ó ń bọ̀ lọ́la o. Wọ́n ní Brother Victor wà online. Mo ń lọ check his sweetheart mi o. Mo máa ń like kí n máa wò, mo kì í wo show after, mo fẹ́ lọ wò wọ́n live. Victor has been online since. Ah, I didn't know. Bukky Jesse, ayé ẹ̀ máa bàjẹ́. Wọ́n ní sweetheart mi wà online. Mo fẹ́ lọ wò ó. Thank you all for watching today. Okay. I'm going to go and watch my sweetie, sweetie pie. Okay. Dodo. Ẹ jẹ́ lọ wò, àbí kí ló dé? Wọ́n ti kí ẹ̀yin sister àfìwà, kí ló dé? Ṣé ò sí o? Ṣé ò ṣe pé iná tún ti ń hi baby mi o? Wọ́n náà wà online, mo fẹ́ lọ wò wọ́n. Ẹ má bà tèmi jáyé, yóò ní bàjẹ́ o. Mo fẹ́ lọ wò wọ́n, mo fẹ́ lọ wò wọ́n. Kí n rí wọn wò live and direct. Ẹ ṣáà mọ̀. Ẹ káwọn tó máa ń jí ọkọ gbé, àwọn àjọkọ gbé, àwọn àjọkọ lọ. Dorcas, you don't fall in love o. Honestly speaking, I don't know. Hold on. I'm in love. Yeah. Ó ń jó Bukky Jesse bàjẹ́ bàjẹ́. Anyway, I'll see you again tomorrow. Don't miss tomorrow's show. If you are not following our page, make sure you follow the page. Turn on your notification. Turn your notification on so that when we come online, you will see us online. Thank you all for joining. God bless you. I appreciate each and every single one of you. And I will see you again tomorrow. Ẹ má miss part 4. Ó ń load lọ́la. Gbogbo week yìí, every single day là ń ṣe show. Tomorrow, see you on this platform. Orí bí ni o, not somewhere else. Love you all. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Love you all.
I appreciate you all. Thank you.
Yọ́nú sí mi. Ẹ máa yọ́nú sí mi. Ọmọdé, ẹ yọ́nú sí mi. Ẹ̀yin àgbà, ẹ yọ́nú sí wa. Gbogbo ẹni bá yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba lẹ́ ó máa rí.
This is last Sunday of the year. If you are in church, shout a wonderful hallelujah.
Genesis Global, ẹ máa yọ́nú sí wa. Kí gbogbo ayé máa yọ́nú sí wa. Ọkùnrin ẹ yọ́nú sí wa.
Ẹ yọ́nú sí wa.
Obìnrin ẹ yọ́nú sí wa. Gbogbo ẹni bá ti yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba lẹ ó máa rí. Ó yá, àánú lórí gbà, ó ṣe Ọlọ́run Ọládélé.
They've got no choice.
Àánú lórí gbà, ó ṣe Ọlọ́run Ọládélé. Ìgbà yìí ṣe mímọ́ ṣe. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Ládélé lọmọ kìnìún ẹ̀yà Júdà. Ọmọ gbogbo ilé Jésè.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Ọmọ aládé àlàáfíà.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Àánú làrí gbà.
Ó ṣe Ọlọ́run Ọládélé.
Bóyá ẹ lọ sọ fáyé wípé bàbá fẹ́rẹ̀ dé. Bàbá fẹ́rẹ̀ dé. Ọládélé lọ sájò. Ó máa darí bọ̀ láyọ̀. Kò ní rájò gbé sájò. Ọdún kan àkùjọ kan. Ọdún kan ń bọ̀ ìtàn.
Ó pọ̀ o.
Ọdún kan àkùjọ kan o. Ọdún kan ń bọ̀ wá bìtàn. Ẹ sọ pé bàbá fẹ́rẹ̀ dé. Bàbá fẹ́rẹ̀ dé.
Sọ̀rọ̀ sókè.
Sọlá ń bọ̀ láyọ̀. Ṣé ní Sọlá lọ sájò?
Gbogbo yín lẹ́ ó gbà pọ́ lọ́rùn.
Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o.
Ọládélé wà láàyè o. Gbogbo yín
lẹ ó gbà pọ́ lọ́rùn o. Kìkì kì í sùn rárá. Mo ní
Gbogbo yín lẹ́ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o. Ọládélé
kì í sùn rárá. Ó ṣoore fún yín, ẹ tún bínú. Ládélé tẹ̀lé ò fẹ́ rí.
Òrèrò ká
Gbogbo èrò ìgbà sọ́mọlàkejì yóò òkìkí tẹ̀lé ò fẹ́ rí. Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Ìṣọ̀lá o.
Ọládélé wà láàyè o.
Gbogbo yín lẹ ó gbà pọ́ lọ́rùn o. Kìkì kì í sùn rárá. Ní Genesis, ẹ ṣáà mọ̀ báwa ṣẹ́yìn Jésù, ó dùn mọ́ wa tó wú wa lórí kan.
Ẹ láyé mi.
Ẹ ṣáà mọ̀ bí mo ṣe yin Jésù, ó dùn mọ́ mi tó wú mi lórí kan.
Somebody praise him.
Orin ọpẹ́ ló yẹ Jèhófà Ọlọ́run ńlá. Orin yìí ló yẹ Jèhófà Ọlọ́run tó tó.
Come on.
Bẹ́ẹ̀ni kan bá sọ pé kò sí Ọlọ́run lọ́run, ó níbi tó gbọ́mọ.
Àjọ.
Bẹ́ẹ̀ni kan bá fi Jésù sílẹ̀ tó tẹ̀lé ṣù, ó níbi tó gbọ́mọ.
Unstoppable generation. Can I hear you scream?
Ayérayé sáni Jèhófà Ọlọ́run ńlá. Sáni Jèhófà Ọlọ́run tó. Mo máa pẹ́ mi wá, Ọlọ́run mi. Ọba aláṣẹ láyé, ọba aláṣẹ lọ́run ni. Ó lọ́kàn rí kése títí ayé àìní pẹ̀kun. Elédùmarè ọba mọ́nìmọ́lá kò má ló jẹ́ méjì tó jọ pẹ́ lọ́gbọ̀ọ́ pẹ́ mi.
Are you happy in his presence?
Ó dùn mọ́ wa bàjẹ́.
Gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin.
Thank you, ma.
Are you happy in his presence?
Ó yá, gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin.
By Lady Polo T.
Ó yá, mo ní gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yẹ ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ó yẹ jẹ́ ká ṣe rántí àwọn bàbá ògo ṣẹlẹ̀.
Wàhálà máa gbọ́ tán.
Sọfà títí tó fi dórí bàdà ọlọ́tún ló mọ́ bí iná. Fún wa ajálẹ̀ kókó ọ̀run rè. Kọ́lọ́ńdà kó má kógùn dí ìpẹ́ Ọládélé. Kó tún lè dojú tàtẹ̀yìn wá lọ.
How are you feeling in his presence? Are you feeling good?
Mo ní gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yá ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Àní gbogbo ìjọ ṣẹlẹ̀, ó yá ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin. Ó yá ẹ jẹ́ ká ṣe rántí àwọn bàbá ògo ṣẹlẹ̀.
Jẹ́ fúnra mi post.
Látòrí bàbá sọfà títí tó fi dórí bàdà ọlọ́tún ló mọ́bí iná. Fún wa ajálẹ̀ kókó ọ̀run re. Kọlọ́ńdà kó má gbógun dípẹ́ Ọládélé. Ó tún lè dojú tàtẹ̀yìn wá lọ. Méje lálẹ́lúyà o, méje lọ́sànà o, méje lẹ́bínísà, fọ́mọ Celestia, méje lálẹ́lúyà, méje méje lọ́sànà o, méje lálẹ́lúyà, méje fọ́mọ Celestia. Fọ́mọ Ọlọ́run bá dúpẹ́ òré àná.
Ó jó wọn.
Ọdún tó ní òun tún máa gbà mí sí i.
Ó dùn wọn.
Ó yá, kábíyèsí.
Sí kábíyèsí.
Kábíyèsí. King of kings and Lord of lords.
Ẹ̀rọ ìhó ayọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo.
Thank you very much for watching. God bless you.
Ẹ fi ayọ̀ sí Olúwa wá sí ẹ̀yin tí orin síwájú rẹ̀.
I'll see you again tomorrow.
Kí ẹ̀yin kí ọmọ pé
Thank you for watching.
Olúwa òun ni yọ́ Ọlọ́run.